People that have the honesty, that understand the basic knowledge how things operate, cannot explain to those people that are still very myopic and say, this whole struggle is for all of us.
The people that have the honesty, that understand the basic knowledge how things operate, cannot explain to those people that are still very myopic and say, this whole struggle
Can anybody say that if Mohbad gets justice, it's only Yomi Fabiyi that will benefit the consequence of that result?
is for all of us? Can anybody say that if Mohbad gets justice, it's only Yomi Fabiyi that will benefit the consequence of that result?
Why do anybody think it's about Yomi Fabiyi? Why would anybody think it
Why do anybody think it's about Yomi Fabiyi?
is glory for Yomi Fabiyi?
Why would anybody think it is glory for Yomi Fabiyi?
Mandela fought for South Africa. He's no more in South Africa.
Mandela fought for South Africa. He's no more in South Africa.
He is gone.
He is gone.
Some people will have to plant trees.
Some people will have to plant trees.
And when the tree grows, they realize that they cannot even sit under it to have a shade.
And when the tree grows, they realize that they cannot even sit under it to have a shade.
They plant it so that other people can sit under it and see it as a shade.
They plant it so that other people can sit under it
That is the kind of life I want to live.
and see it as a shade. That is the kind of life I want to live.
Paparano, God will continue to bless you. I don't know how you draw that conclusion and you took that bold step.
Paparano, God will continue to bless you.
I know you knew you cannot be able.
I don't know how you draw that conclusion and you took that bold step. I know you
Us.
knew you cannot be able.
Do you like a man who drinks or smoke? There must be one thing. Or you don't like man wey
But there are some steps, there are some words that will solve it to a large extent. And what you have done, I'm speaking to the heavens. I am speaking to every innocent people that have taken, whose life has been taken from injustice. May you and your children never suffer any form of injustice in this world again. Tomorrow we might fight. Tomorrow you might still say something and I will still disagree. But you see, most times, the only time I always have disagreement with you is just to explain that this is not the angle. This is not what is happening. This is what is happening. This is not the basic template that we all know. That things are happening in a different way. We all know the theory. We all know what they put down as a basic procedure. Bail is free. But we all know you cannot bail anybody without even parting with something. That is what I'm trying to say. And most of these things, I will explain, not because I'm scared of anybody, but because little truths that people should hold on to and say, this person deserves his respect. It's not a crime if I volunteer myself. But I bless the day you spot and realize the truth and say, well, did Yomi have mental problem?
The owner of
How many attacks have Yomi actually sucked in, overlooked, and moved on?
Makia
If I was not really doing that, I wouldn't have gotten to this stage.
The owner Go and show.
I was told I was doing solo protest in Abuja. There are a group of people that are praying that the Dangote truck should be activated to come and crush me down.
Jocelyn, Joycelyn, help your brother.
Any of them could be a wish. Any of them could have demonic tendencies. I was there outside there. The rain was beating me. The flies, the insects, they were biting me. My buttocks, my thighs, the neck. I don't think there was any time I opened my live video then and said, "Ah, I'm suffering. Insects have beaten me." I didn't complain that. Did I go and get treatment after then? I didn't tell anybody. Rain was drizzling. I was there. I have high blood pressure. I was keeping vigil. And I was maintaining one word, justice for Mohbad. I was almost going to be attacked. My son was almost going to be taken away from me. I was almost going to be arrested that day. You all saw it. There are some things that are beyond money. If all Sacrifices, people still find a way to say, let's take it away from him, let's destroy him, let's go. I know what I went through in Abuja. I have to go sometimes.
Do you understand it now? What did they say you should do? What?
I have to go to the back door to meet some people.
Huh?
Me, lọ bá àwọn èèyàn kan yá mi lówó kó n fẹ́ jẹun. I didn't go to people and say, come and borrow me money, I want to eat. Come and give me money, I want to do this.
What kind of Aufgabe is that one?
And we meet people. When we picked Damola, I don't have a fund to transport him to Abuja.
Then you have to do weiter because you cannot be studying for 10 minutes. Speak to
What's that? Oh.
Even fund to bring the police officers from
Joseph, is that what he's supposed to write there? That umlaut, what is he supposed to write?
Abuja. I don't have it.
Is that the normal?
And
Huh? Umlaut is A O M.
I don't want to come open to the public.
Vowel, vowel.
No.
Okay, the vowel.
Yeah, vowel.
But then
That's the word.
Some people will still not believe me.
you understand?
Some people, hey,
He has to continue studying. Not that when he finished that one, he says it's finished. He should write down. And you go and correct your book.
people saw my reaction, mild reaction.
Did you hear what I said?
They don't care about the root cause. What caused the pain that made him to react that way? What will cause me the pain to want to say, I don't want to go low by insulting these people directly. Let me throw sub. Because at the end of the day, if I can't even express myself, I would think I am strong until it becomes a serious depression. Some people, that's what you thought you wanted. Suck it in. They are donating. I'm not worshiping money. Suck it in, suck it in, suck it in until it becomes a mental problem. Until when your brain cannot hold it again. And then you start forgetting things. And then you start losing it. The sickness starts stepping in. I'm well over 40. Anybody over 40 is prone. You could easily contract high blood pressure because your internal organs cannot be as active, fresh, like when you were in your 25, 20s, teenage years.
Really? What is this one again?
When I was told what he did, I don't know the other sentences he made,
Is that that's not how you spell Koch. Yeah.
but the part that people want me to hear was he said he did the apology. I said, really? I said, he deserves sorry from me too. Because if you are sincere, when you know certainly, no matter who we are, no matter what we do for Yomi, we have treated him badly for many, many times and many months and years. And it's time for us to know that it's not, he is human. It's wrong, my dear people. I don't care who you are.
I said you off it.
I don't care what you think you do.
Sit down, go and carry your book. Off it now. Did you not hear me?
It is wrong to weaponize.
Your sister will sit down on her own, carry book and study for 3 hours.
You don't weaponize charity.
Later with you. I have off it.
It's only politicians that do that.
Off it. Off it. And I'm going to call your sister whether you put it on. You go and carry your book now. In the next 30 minutes, you should not leave here. Jessica,
Paparano, I can tell you for free, you melt my heart.
where are you? In the next 30 minutes, Josiah and Joseph should be studying.
It will always be an honor to listen to you going forward.
Bring your book here. Don't stay in your room. Bring it here and come and study in the next 30 minutes. In the next 30 minutes is when I will get to work. I will come. When you finish that side, open the other side and continue.
You won my heart.
Did you hear me?
People like you will want me to say, after we get the justice for Mohbad, I will still continue to fight on now.
Look for any other place and do. Okay?
That I know people like you will always take time to understand who they are dealing with.
You play for 12 hours. Then they will tell you to study. You cannot study for 30 minutes.
Even those times that we argue, those times you analyze, Like I said, you never made an attempt to say, let me destroy whatever he's doing behind. People that knew that some people were trying to destroy what I'm doing behind, they are not just honest, they are pure evil. You can't ask apology for such people. They should be able to humble themselves, speak the truth to themselves. That what sense is in this? You can't. You can't be speaking from the two sides of your mouth. If you're not looking at every other cases, isolate the very one that is recent. When we picked Damola, they said it's a lie. It is not Mohbad's case in Abuja. Do you know what it means for me? I was in Abuja. I sat with these people. I know what they've done. I know what is going on. I know what I mobilized them for. I know the list of people that are going to be arrested. The only people that, the time some of you believe, this time you are going to believe that, oh, so Mohbad's case is already active in Abuja, was when spending was to be picked. The very people that could not come out and say, yes, Mohbad's case is active in Abuja, claimed that they were the one doing it and they want to take what I was doing. That's a serious pain. Ẹ fẹ́ gbà mí gbọ́ pé case Mohbad, ìlú ìjọba wọn ti tẹ́tí sí wa. I speak on behalf of the public of. You don't want to believe me. You want me to keep traveling with the fact that the people that were supposed to be together are saying, Ronnie Yomi and Ba is looking for money. And in spite of people saying it's a lie, people said it, they said it to my face. People said there is no presidency. People that should respect and believe my words, they distrust me and they use it to bring pain, public pain, and they put a burden on my head and heart. And I still carry the load. And I said, in spite of you disgracing me this way, despite the fact I'm speaking the truth, I will continue to fight on. I will continue to stand and believe that that mandate of the presidency will yield. How many can? It's a whole load, trust me. Only Yorùbá yìí wá sọ pé ẹni agbójú òkun lè ọ̀jẹ̀ ní agbá. I went to Abuja. I saw what is there. I know the truth. The people that should believe me openly disgraced me. I continued. And when it is about time for them to believe that, yeah, so it was true. Then they set up some people. It's not that we don't believe it, but go and hijack it from him. Go and tell the police that Yomi is a liar. Go and tell Yomi that Yomi is this, Yomi is that. Let us be in charge. That is a big load. That is a big burden. To achieve some of these things, I have to go on a solo protest. I have nowhere to put my son, a 3-year-old boy. We're together on the main road. While we were together, some people were praying that a trailer should come and crush me and my son. And we're able to survive and got the attention that we needed. And the same people took the time to hijack and they wasted all my efforts. And you said I should come and apologize for that because I reacted and said, if this is the evil you want to do to me, please stay away. That's not how to treat human being. It's because some people cannot see beyond the money they are donating. They don't understand the fact that you have to understand that your conscience is priceless. If you don't have it, you are less human. He apologized because he realized that this justice for Mohbad is crucial. Only those that are lack conscience, that are not genuinely fighting for justice, that is when you will know it's the crowd or it's just a few that are truly fighting justice. This is the moment. He looked at it, my head go, the truth that I now know, and saying words that would broker peace and speak to the heart of this young man. He knew I wasn't doing anything bad and evil. And I'm saying, let me be continuing justice for Mohbad. Let me be fighting to retake my son Then some people will be working to hijack the whole stuff and say, for whatever it is. Now that we know that the presidency is there, let us find a way to destroy Yomi Fabiyi's reputation with the police. Let them work with these people.
Makanaki tó wà lókè ń bẹ̀ yẹn, wọ́n ní ṣàn láàrin ajé ní múni pẹ̀kọ̀rọ̀. I'm not control you or telling you what to do on your platform. But tó bá ti rí àwọn tó yẹ ọpọlọ bá ti dọ́bà gbà míì, tó bá ti ń sọ nǹkan tó yẹ kán sọ, ṣe ló yẹ kó drop wọn. Number one, ṣé bàbá ní sùúrù, let me land, let me land.
One minute, one minute, please, one minute.
Ẹ má máa jẹ́ kí àwọn èèyàn kan máa pollute platform yín for wrong narrative. Ṣé bàbá yẹn, is he a police officer?
No, give me now.
Is he a commissioner for police?
Like they do am.
Or is he telling us that the police does not know what they're supposed to do?
They do am yesterday. You no sleep for the seven.
No, don't wait before. We wait for Monday.
When he was saying àdúrà wà nílé yẹn, bàbá ò ṣe, ṣé bàbá jọ́lọ́pàá ni?
Na yesterday she bring am come. You no come.
Ṣé bàbá ló máa mú Wùnmí ni? Ṣé bàbá ló máa máwọn tó wà nílé ni?
Say 2 days on check water.
What bàbá need to do, he has done everything.
Okay, when they come out, wey you rain now.
So orí ẹni tó bá ń bọ́ síta, bàbá doesn't want justice, bàbá doesn't want this, bàbá doesn't want this.
You don carry come. The only time I just dey for house, I just dey dress say I go come back to come go come.
Ìkà ni wọ́n. Má máa jẹ́ kó promote ẹ̀ on your platform.
Enter fresh start. Boy, go sit down with teacher one on one.
They are ìkà burúkú ni wọ́n.
I call the time.
Wọ́n máa máa sẹ́ẹ̀lẹ̀, bọ́n yẹn máa máa sẹ́ẹ̀lẹ̀ káàkiri kán lọ sí ọmọ.
You understand me?
Ṣé ọmọ yẹn yọjú sí lójú àlá ni pé bí ń pa àwọn ibi tó wà?
They come approve am, bring the set come to me. You're supposed to come back yesterday. John said no give anything.
Àbí ó bá sọ̀rọ̀ lójú oorun wípé ẹjọ́ ẹ lọ sí mi o, ẹ̀gbẹ́ ń dùn mí ibi tó wà?
Even when they give my no give me now for group I see am. One group say they bring generator.
Ìkà ni wọ́n.
You come outside.
No come come bring am come.
They know that the man has fight tooth and nail, but the
Come back, come.
They don sign the things o.
government disappoint the man.
So you're supposed to come approve am come.
But they will still come outside
Maybe
You no get am come again.
and castigate this man,
they bike.
No be dey there.
bully this man to silence.
Which kind Bible this? I could delete this thing.
How will somebody come out and be saying ẹ kán lọ sí kíní kan ṣe ọmọ yẹn, àdúrà kan kí bàbá
Which kind wahala be this now? Now Bible now I upload o. Bible dey give me, e dey give me problem.
Every time they give me say message, message, message.
See now I dey record.
àdúrà is. Ìkà ò bá ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó bá ní bàbá yẹn ò mọ̀ ọ́n ṣe, ẹni kò náà pa ọmọ tiẹ̀ ká bá wá justice. Ẹni tí irú nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí, òun ni kó bọ́ síta kó wá sọ fún wa bóun ṣe ṣe nígbà tó ṣẹlẹ̀ sóhun. That is my own submission
Ah, you phone
I don tire.
this morning. Ọmọ Success.
you phone
No,
Thank you for
God bless you.
so I upload yesterday.
giving your platform to me.
I follow seven at the same time.
God bless you. God bless you. God bless you, sir.
So I come go there, upload, I come delete all of them, come start one new one.
Daddy, mo understand yín, mo dẹ̀ like submission yín.
Come so I come at time.
Ṣé rí ẹni pé ẹni tọ́pọ̀lọ ẹ bá ti dọ́bà ká máa ẹ̀kọ́ máa wá lo platform wa ká má máa fi pollute.
They upload before, but only thing come, come.
Ṣé you understand?
No, go and I go sleep.
But àwọn kankan wà tó yẹn pé mo mọ̀ wọ́n dáadáa, host ni mí tó máa ń wà lókè. Mo dẹ̀ máa ń ṣọ́ comment section táyọ̀ bá tẹ̀ mọ́ gbọ́n commentant tán. But nǹkan tí wọ́n fẹ́ sọ ni pé àwọn kankan wà tó jẹ́ pé ní ọkàn wọn kò ń ṣọkàn tó le, ọkàn tó fẹ́lẹ́ ni. But Yomi Jàgùdà Bàbá Kóredé ó ti jèrè ọkàn wọn. Ṣètọ́nù náà wá láti jèrè ọkàn àwọn èèyàn ni.
This one, where I go church.
Ṣùgbọ́n téèyàn bá ti rí pé ṣètọ́n fẹ́ lu ọmọ yìí, téèyàn bá ṣe bá jẹ́ ká bá a sọ̀rọ̀ Ọlọ́run, ó sì ṣe kó gbọ́.
I think this one white thing like this, Angelo. Eh?
Ara wọn ni Makanaki wà.
I know for church. I come.
Ẹ jẹ́ kó lọ sí ọ̀dọ̀ Yomi kó lọ campaign yẹn ń bẹ̀.
Ẹ jẹ́ kí
The guy,
Má jẹ́ kó wá campaign yẹn ń bì
ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ ni
the guy do
báyìí.
pé ara wọn tó máa ń jà fitafita fún bàbá Makanaki àjọ wà ń bẹ̀ ni.
like this. Then he do the thing I person yeah, out.
Mo rí pé Yomi ti lu ọkàn wọn, àwọn náà lọ́wọ́ wá láàárọ̀ yìí.
When you call the shop,
Ẹ jẹ́ kó lọ jókòó sọ́dọ̀ Yomi.
Wọ́n bí rí wọ́n bí wọ́n bí wọ́n bí lérí òdodo.
That is what I'm saying. I know what I'm saying. Jẹ́ kó lọ sọ́dọ̀ Yomi kó lọ campaign bẹ́ẹ̀.
Ẹ̀ tó èmi wà wò pé
Mr. Makanaki, èèyàn bàbá ni wọ́n tẹ́lẹ̀.
Hello, hello, hello,
Mi ìmọ̀ kan tó ṣe wọ́n.
èèyàn bàbá ní Makanaki, ó wá rí
Bẹ́ẹ̀ ni
hello,
pé
èèyàn torí ẹ̀ ni
hello.
ó
mo ṣe bínú
Ọba ní sùúrù,
ti mọ̀ pé
sí yín.
ní sùúrù,
Yomi ò lè ní èèyàn sì
Mo mọ̀ yín dáadáa,
ní
lè
torí ẹ̀ mo ṣe
sùúrù.
a lè mú
bínú sí yín.
you say people
èèyàn tiwa padà sọ́dọ̀ wa.
Hello,
they very lovely.
Sá.
hello.
Ẹ máa sọ
Oh,
When the girlfriend that should be girl, the girlfriend will be gay and for
pé ẹ bàbá wà kò arrest
A máa jẹ́ kó mọ̀ wọn kan tí kò
that
kínní,
yé wọn
it's got your back.
bàbá wà arrest lágbájá,
tó fi gba ọkàn wọn lọ ni.
They can never gossip you.
bàbá jẹ́ police officer ni, bàbá
You not be like man to
A máa jẹ́ kó yé
jẹ́ police
man or woman to woman.
wọn ni.
commissioner ni.
Ẹ mọ̀ pa máa ń wọ̀ ọ̀rẹ́ pọ̀ rẹ̀ ní wọ́tà pọ̀tà.
Bàbá máa bu àdúrà sórí ṣòkòtò, á wá mú fọlọ́pàá pé ọlọ́pàá ìgbà kẹtì mọ́lẹ̀ o.
The girl,
Èèyàn bàbá ní Makanaki, Yomi ló gba ọkàn, ó dẹ̀ ti rí pólè ní.
No, the girl, that.
So a máa ń wọ̀ ọ̀rẹ́ pọ̀ rẹ̀ ní.
Sórí ẹni tí èmi máa mọ̀ pé èèyàn bàbá
Bíbélì náà ní ká máa pè sínú ìjọ ni.
Two places, I can't do something to Patata.
wọn ní, "Show me your friend, I will tell you who you are."
Say they don't
Ọ̀nú ọ̀rọ̀ ẹnu wọn, nínú ìwà wọn la ó gbà mọ̀ wọ́n.
you too sweet.
My bag don't full.
JBK Jaguda Baba Kórèdé.
But you call it bag.
Hey, Makanaki,
Nítorí èmi ò ní kankan sọ pẹ̀lú ọ̀rọ̀ Yomi.
No, make you no me.
Ẹni tó gọ̀ ló ń gbégun nù, ẹni tó gbọ́n ló ń gbowó ẹ̀.
That bread, wetin concern you and you must now you do am, now you prepare am, now you buy am.
Àwọn tó ń dáwó fún àwọn lolórí ẹlẹ́gọ̀. So that is problem Yomi nìyẹn.
Wetin come concern you?
Ìyẹn ò kàn mí.
You everywhere don full.
Ìgbà tèmi ò ní lọ dáwó sápò ẹ̀.
I see make dem dey that's why they say make they carry you go airport.
what about
So
No, I make the time I give them I do something.
mo ti sọ̀rọ̀ yẹn láàárọ̀, mo ní pé Makanaki, so fún ti bàbá Mohbad, àwọn ọlọmọ kú
But you know the way I can't give. I don't give my friend.
Make you alternate am.
lọ́wọ́ wọn. Ó ti hápùn pé èèyàn máa ń ṣẹ̀, kódà ọmọ Ọlọ́run gan máa ń sọnù kúrò lójú ọ̀nà Ọlọ́run, ó tún máa wá
Make you alternate am. If you go airport one day, you do restaurant one
person I
padà bẹ Ọlọ́run gba
day.
can give my money
Ọlọ́run.
If you just dey
to
Next month,
restaurant, you go just see
is Baba
I don't
Italian person.
Mohbad.
go.
I will help him
Àtẹ́wọ́.
How you doing?
financially, morally, physically.
You no be say you first person. Are you supposed to be this man?
Kòsó òun lọmọ ẹ̀ kú. Ṣé ní gbogbo àwa tó kù tá a wá sórí social
They will leave you for there. The restaurant
No.
media, olè ló pọ̀ jù nù wọn.
need worker. You do not possible.
One guy don't come back.
Olè ló pọ̀ jù. Àtijẹ àti mu ni ẹlòmíì ọwọ́ ẹ̀ ti rọ, kò lè ṣiṣẹ́.
Now you dey talk am.
Ara wọn ní Yomi.
You tell you say no, another person go make they alternate am.
Ológbò ti tọ̀ sí lọ́wọ́.
Ṣé tí Yomi bá kọ fíìmù ẹ̀, tó bá kọ gbogbo script yẹn tán, ṣé ó
And holiday every day.
Abeg just tire too much of everything is bad.
máa gbé lọ fún promoter kó promote ẹ̀ lọ́fẹ̀ẹ́ ni? Ó máa gbé lọ fún producer kó produce ẹ̀ lọ́fẹ̀ẹ́?
When you bring chocolate, you know so you you want to go and go the
Gbogbo àwọn tó wà nínú fíìmù yẹn, ṣọ́fẹ̀ẹ́ ló máa ṣeré fún ni àbáwìn ló máa lọ ṣe torí wá ṣe
Ó mọ̀ pé
You come record.
NGO?
You dey for there, they go for there come
fíìmù tà mọ́, fíìmù lọ
Nǹkan tí mo sọ yẹ yín,
go your
tà mọ́, wọn á wá nǹkan
ó wá ṣe
you reach there. They don't even call the reach
míì ṣe.
NGO pẹ̀lú empty
chocolate. E be like na there
Mr. Flaky,
pocket.
make am pass even chop chocolate.
fíìmù ń tà o.
Regulate.
Yomi ti ṣe audition níjọ́ Saturday.
You come pass and stop am.
Owó fíìmù tó máa fi shoot fíìmù ló ń lé.
Make come go carry chocolate.
Story.
You want take am you I say you don do now.
Ẹ lọ wo page ẹ̀, ó ṣe audition kinní kan, àlẹ́ fáìndì kinní
I carry go work, I carry go.
I can't that
kan, orúkọ fíìmù tó fẹ́ ṣe nìyẹn. So kò ṣe pé kinní.
Ó fún wọn because èmi ò kí bó ṣe fíìmù mi
go rush,
If
ò ń kò
no cake safe.
you give you because
Fíìmù
sí mi ò ń jókòó sí di YouTube.
e go come this thing now na very
bẹ́ẹ̀ ni.
Wọn ò torí
risky.
Fíìmù mélòó gan ló ṣe kò wá
YouTube dá mi.
Let's say
fẹ́ fíìmù àwọn èèyàn.
Wọn ò torí fíìmù mi ò lè wo fíìmù ẹyọ kan tán kí n tó sùn lọ ń díẹ̀.
just like the smell for my nose. I no know wetin be Now they want eat again, now they eat yesterday.
So what's the purpose? Kí ló kàn mí pẹ̀lú wọn ń ṣe fíìmù?
They don't born me what I do them.
Bó ti ẹ̀rá là ń kó mi, èmi náà wò ó.
They can't carry am.
Báwo
Òru ni
I go just say now if I go mountain, I buy
proudly Yorùbá làwà, àwọn wo fíìmù máa ń dùn, fíìmù proudly Yorùbá làwà.
èmi máa ń sùn ni, olóorun ni
like six bread.
Yorùbá
Makanaki ló
I see the rest of
fíìmù
ti wọlé pẹ̀lú
the pack
mi máa ń
àkáǹtì yìí.
yogurt.
dùn. Kó lọ ṣe fíìmù ẹ̀,
You can't dey for me
So nǹkan
ìyá just pọ̀
carry chalet three
tẹ́mi sọ ni pé
and he talk
chalet.
ó wá ló fẹ́ ṣe NGO, ó wá pẹ̀lú
too much. Ó rojọ́ jù,
They
empty pocket.
ó rojọ́ jù.
come dey ask me whether they send me.
Ó wá ṣe NGO pẹ̀lú empty pocket.
They don't send me.
Very Dark Man tó fẹ́ ṣe, tó fẹ́ sọ̀rọ̀, tó fẹ́ jẹ́ activist, ó ti mọ̀ pé òun ti tó ṣe, ó tó bàbá ọmọ ṣe, òun pa lákàrà, ó wá ń pè èrò sọ́tún, òun pèrò sósì, torí wá fẹ́ jẹ́ kí NGO tiẹ̀ dúró, sóde ẹni lọ́kàn kò máa dúró, ó wá dájàlẹ̀ láàrin gbogbo èrò because Yomi ló dà wá ríboríbo, òun ló dájàlẹ̀, ó sọ gbogbo ẹ̀dí ṣọtáyanyan.
Now you call me the eater. Me, I come me no like I because I'm money. Anybody bring finish. You get one time. I no get another soup. Come cook plenty ogbolo. Come eat ogbolo. I can't make ogbolo. One time again, it come happen to egusi.
Òun ni mò ń sọ pàtì Makanaki, àwọn náà dẹ̀ ti rí ń sìn.
I no get another soup. Oh, egusi, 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 egusi.
Bí mo ṣe wà yìí, téèyàn bá ti dúró síbi kan pẹ̀lú ọkọ̀ọ̀kan pẹ̀lú àdúrà, ìwọ gan fúnra ẹ gan wàá mọ̀ pé ibi tí mo wà yìí ojú ọ̀nà ni.
Till now, I don't eat egusi. Egusi come comot for my nose.
Nísìnyí ẹ ti wá rí ọ̀rọ̀ olórí ẹbí dẹ̀ ni mo sọ débẹ̀ pé olórí ẹbí tó ń pariwo fitafita ní ìwòye àná pé ẹ Yomi scammer ní, ṣé wọn ò mọ̀ tẹ́lẹ̀ ni?
I go just eat finish the okra, don't tire person now.
Tó bá yẹ pé bó ṣe lé lọ́dọ̀ àwọn bàbá Mohbad, táwọn àǹtí Bukky Jesse lé sígbó, táwọn Peperepe tí gbogbo wọn pariwo pé Yomi olè, táwọn ayé ti sẹ́wọ̀n ti
I want to
Àwọn yèyé Kúdí wọ́n lè dànù.
pariwo, táwa náà pariwo, tí Mr Vengeance pariwo, tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn other side náà
Àwọn yèyé Kúdí.
See what
ṣe pariwo ni, Yẹmí ò ní dúró.
I think get the yellow card, yellow
Tó
Yàtọ̀ sí àwọn tí wọ́n ti jìyà nídìí ẹ̀ tọ́lọ́dẹ gbà fún wọn
Na wetin you talk o?
I'm saying if you person come down, you
díẹ̀. Bí àwọn yèyé mẹ́ṣọ́ alájà Lizzy Anjorin, ọmọ kékeré tó ń ṣe ọmọlúwàbí.
Now you tell them say you no see the person again. Person wey na carry 50 euro for shop
Bí irú àwọn yẹn, àwọn bàbá Bello,
hold am person people
Irú àwọn Ìyábọ̀ Òjó ńkọ́, kí lẹ fẹ́ sọ fọ́wọ́n yẹn?
bàbá mi
Me, I put my people out to the first time
adákùnrin akọ̀rọ̀ má bínú mi, mo mọ̀ jẹun má dẹ̀ introduce mi sínú ilé
Other people go do am, go
Ẹ má
ìrìnàjò yẹn.
get work for no be me.
bínú mummy, mo ti kúnlẹ̀, ẹ má bínú wá.
Mo mọ ìyàtà síwín. Ẹkún ilé tí ìdájà èrè ó fi bu jíjẹ.
Ah, mummy Ìlérí Olúwa wá sókè, ẹ wá.
À ń sọ̀rọ̀ èèyàn gidi, ọwọ́ ń sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó wọ́n wà ní àwọn tó wà ní fíìmù industry tó yẹ pé àwọn yẹn iṣẹ́ ọwọ́ wọn ló gbé wọn débi tí wọ́n dé.
Yeah.
Àbí wọ́n bá tèèyàn jẹ́, àbí wọ́n fẹ́ kẹ́lòmíì gòkè nínú ayé. Mi ò fẹ́ sọ nípa tìyẹn, àbọ̀ wá bọ́rọ̀ rẹ̀ kò tí ì yá. Ìgbà tó bá di pé Mohbad bẹ̀rẹ̀ sí ní fojú tiẹ̀ gbolẹ̀, ìgbà yẹn ló máa tó mọ̀ pé yes.
The phone dey hot.
Ìta gbangba báyìí náà ló máa padà wá jáde sí pé kí gbogbo ayé forí jòwó ó ti ṣẹ̀.
Na my phone dey do like that before, e don stop.
Too much this
Ẹ máa wò ó, wọ́n máa sọ pé òkú òkè ìjà, òkú máa ń jà o.
Too much use.
Òkú máa ń jà o, kàn lè rí physically, èèyàn náà ló máa lò sínú ayé ẹni, ìyá dẹ̀ make sure kó bá ayé ẹ̀ kanlẹ̀.
Hallo, guten Tag.
Òkú dẹ̀ tó máa ń ṣoore, èèyàn náà ló máa lò sínú ayé ẹ, ẹni ìyá dẹ̀ ṣe ẹ́ lóore títí.
Mein Name ist James Saudo Fiabulu. Haben Sie meine Kundennummer?
Kódà kan máa bẹ̀ẹ́ jẹ́ fún wa ní ẹ má worry, mo wà òkè pẹ̀lú ẹ̀.
No answer, go see.
Bẹ́ẹ̀ ni áńgẹ́lì tá a rán sí ẹni yẹn.
But I don't know where dey.
Àwọn òkú ọ̀run darí ẹ̀ sí ẹni yẹn. Èmi máa sọ wá ní ẹ Lizzy
Bitte,
Not carry paper.
Anjorin kò ní èmi ò ní ìyá mi ò ní bàbá o, ẹ tó bá fẹ́ jáde fún mi kó jáde.
meine Kundennummer?
Máa jẹ́ kó yé yín pé mi ìgbẹ́nu mi fálágbàfò.
Bitte, warte bitte.
Ojú ọ̀run dẹ̀ tẹ́yẹ kò láì farakanra.
Okay, hello. Wetin be the problem?
Àjọ máa ka
Verification number, I don't need come
Hello.
Genesis títí dé Revelation.
Ja, mein Mann habe ein Problem mit Ihrer Verifikationsnummer.
Nígbà tá a bá dé Deuteronomy àní dúró, àní dúró Exodus.
Er bekomme keine
Code.
Exodus àdé fi hàn ká tó fara ara wa pé yes.
SMS, keine Code. Er hat viele Mal angerufen und Ihre Kollege hat gesagt, sie habe Probleme von Ihrer Zentral, da wir sollen wieder anrufen.
Aṣẹ̀dé bus stop nígbà tá a bá dé Revelation. Tá a bá ń sọ̀rọ̀, èmi ò sọ pé nìkan jẹ nìkan lọ, Ọlọ́run ju gbogbo wa lọ, Ọlọ́run dẹ̀ lálágbára. Má dán ọ̀yàn kan wò, má fojú dé èèyàn kan fọmọdé ni, má fojú kéde ọ̀kan pé tani kí ló já mọ́ ẹ fi dẹ̀. Owó òwèrè orí burúkú tó ń kó kiri yẹn.
Ja. Wir wollten die App wetin be laden in Ihre Mobil.
Àwọn kan wà, wọ́n máa bá wọn sọ́ di coins, wọ́n kà tì. Wọ́n bá wọn sọ́ di coins, wọ́n kà tì.
Wir brauchen Ihre Verifikationsnummer.
Owó tó máa ń kà tì ní pé ẹ̀rẹ́kùn ẹ bá mi kà bí mi kà dáadáa ni.
Code.
Ó dà ìpowó ó ju bí ojú tí mo fi ń wò ó jù bẹ́ẹ̀ lọ.
Verification code. Wir haben die, you don't verify the email.
Wọ́n á máa yé yín pé àtọ́rọ̀ lẹ kó lọ́wọ́ wọn ná mọ́.
Yes, confirm.
Wir haben die E-Mail
Tọ́rọ́ ló wà lọ́wọ́ yín, wọn nárú ẹ̀. Nàìjíríà ti gbàgbé pé wọn ná lókè òkun gan.
okay.
Wọ́n sọ wọ́wọ́ wọn wá sọ di coins. Ayé ọmọ ayé, ayé atọ́mọláyé.
Sie brauchen die Telefonnummer.
Kí lẹ̀ sọ yìí? Àwọn pásítọ̀ gan, àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣáwa gan dúró ni. Ẹ̀rọ àwọn tó ń lórí òkè láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Also, which number you say?
Wọ́n kọjú sóòrùn. Ayọ̀mídé.
Oh, 67, end
Blessing.
Mummy Ìlérí
67.
I don't know.
Olúwa, kí lẹ fẹ́ bá wa sọ?
Welche Nummer ist das?
Wọ́n kọjú sóòrùn. Wọ́n kọjú sóṣùpá. Wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run dẹ̀ ń gbọ́. Ṣé ẹ lérò pé easy kéèyàn tó kọjú sí Ọlọ́run kó máa bá Ọlọ́run sọ̀rọ̀ ni?
Ja.
Bàbá Mohbad kọ́ ló ní òun wá justice. Òun dẹ̀ kọ́ ló ní kó lọ wú òkú Mohbad. Àwa la sọ pé kó lọ wú òkú Mohbad. A fẹ́ mọ kú tó pa Mohbad. Bàbá Mohbad ti Mohbad yẹn ti close. Àwa gángan làwa wá ní kó lọ mú wú Mohbad. Àwa fẹ́ mọ kú tó pa á. A dẹ̀ fẹ́ justice fún
Which number be this one?
Na code.
Service code.
torí àti mọ kú tó pa á.
Code for wetin?
Nígbà tí wọ́n gún ọmọ lọ́mọ tí wọ́n gún pa, tó rí pé tẹ́jẹ̀ bá ẹ̀jẹ̀ ara ẹ̀ tó bá sì ń dà, tó sì ń dà kìtìkìtì, tí bàbá ẹ̀ bá dé, bàbá ẹ̀ máa rescue àní kọ́ bá ògbé hospital, wọ́n lè
Yeah. Hello, it's been here. Service pin.
Service pin, 558
gba bẹ̀ rescue ẹ̀ kí wọ́n fẹ́ ọmọ yẹn
5 8 7
739
survive.
3 9.
Wọ́n ṣe yẹn, wọ́n make sure pé ẹ̀jẹ̀ dà tán lára ẹ̀ pátá. Tẹ́jẹ̀ bá ti wá tán lára, kí ló kù? Ẹ̀mí máa bọ́ ni nà án.
Ich verstehe. Ich verstehe das nicht.
Tẹ́jẹ̀ bá ti bọ́ lára tán, ẹ̀mí máa bọ́, kò sọgbọ́n tẹ fẹ́ dá. Wọ́n make sure pé ẹ̀jẹ̀ yẹn, àwọn ti gún pa, àwọn ti pa, àwọn ti kú.
Was ist Anschluss?
Wọ́n ṣẹ̀ wá pé bàbá wọn ní kó máa ka sáàmù.
Der Vertrag, also, abi the other number.
Ayé sáàmù máa bàjẹ́ ni. Gbogbo ẹni tó pa Mohbad kò ní nísinmi. I'm still repeating it.
39015
3 9
Mohbad kò ṣe
015.
0 1 5.
surprise kò fọ́nì ẹ̀ ṣe surprise bẹ́ẹ̀ de fún mi rí o. Mi ò rí physically rí, mi ò jẹ́ kọ́bọ̀ fún mi. Ṣùgbọ́n ọmọ yẹn, wọ́n ní ògo tó máa mi gbogbo àgbáyé.
Ah, so Shodigo, Shodigo.
Ajá ẹran ìralẹ̀ ló ṣọ̀fọ̀ Mohbad.
Hold on, I want to talk to you. Ah, so Shodigo.
Okay. In here.
Ọmọ yẹn dẹ̀ sọ ní áńgẹ́lì lòun. Ẹ̀dẹ̀ pò dídí áńgẹ́lì Ọlọ́run. Ẹ má gbàgbé pé Jacob tó bá
The first three.
Verse 3.
áńgẹ́lì jà lọ́jọ́ sí, ṣe mọ́ tó padà ṣẹlẹ̀ sí kó tó rọ́nà àbáyọ.
587.
Áńgẹ́lì kan lápọ́, ó kan lẹ́sẹ̀, ó kan lẹ́yìn, kó tó di pé ṣẹ̀wá dá lọ.
Okay, Andra. Ich habe zwei Andra ist 9 und 390.
Nígbà tó lóun ní ṣe áńgẹ́lì sílẹ̀ òun ní pa gbogbo ẹ̀yin tẹ́ dá Mohbad lóró, tẹ́ ẹ̀ jẹ́ kó rògùn ẹ̀ lórí ilẹ̀ alààyè, ẹ̀ ní nísìn. Sọ jù ẹ lọ.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Okay.
Mummy Ìlérí Olúwa, ó dà pé oníkálukú ti sọ submission wọn.
Okay.
Ó yẹ sọ̀rọ̀ wá, ẹ bá wa sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ everybody.
Yes, ma.
Nígbà pé ká máa para wa ló dáa ní lórílẹ̀‐èdè.
Ọlọ́run dẹ̀ dá wa tó Kí ló dé?
What is the password? What is before? What is the password
Tá a bá ṣẹra wa, tá a bá lè dáríjì ra wa, oníkálukú máa bá tiẹ̀ lọ nà án.
You want register for this thing for Samsung this thing.
Not be that one.
Èwo wá ní ká máa jẹ̀mí ara wa?
The app in your phone.
Èwo ní ká máa dẹ̀mí ara wa légbodò?
Now e no dey work.
Ó yá
Eh, no work.
That's why you dey talk
nínú ọmọ Mohbad,
Okay.
go that side.
ẹni tó mọ̀ọ́mọ̀ tó ní pípa lọ́kàn kó lọ mú bọ́ọ̀sì ẹ̀kọ́ kó máa wọ̀.
The app
Ọwọ́ ṣetán ní bàbá
Network no dey come.
in my man voted the app lade in ihre Mobil, aber er brauche die
Mohbad wọn ló raṣọ Mohbad. Ọmọ tèmi first born mi ó kú. Nàbí tí mo dè fún lọ́jọ́ tó kú, nàbí yẹn ṣì wà lọ́wọ́ mi dè ní.
Verification code.
Gbogbo ẹrù ọmọ ni mo fi tọrọ, mi fi tọrọ.
Verification code zum Reingehen.
Okay, come nicht.
Gbogbo ìgbà ni mo máa ń gbé nàbí yẹn, ìgbà mi máa fi mọ́ọ̀bù ara mi, máa fi nu ara mi.
Er kann nicht reingehen. You dey fit enter.
Mo fọ́ ó funfun padà.
You know they no message no dey come.
Ráyè nàbí ayé ìlédìílé mi bí
Message no dey come. Message no dey come for them.
Ìyín ò tiẹ̀ kí ń sọ̀rọ̀ mọ́mì.
You dey fit enter the app now.
ẹ wọ
Ìyín ò kí ń sọ̀rọ̀.
ẹ jẹ́ ń dákẹ́.
Àǹtí mi, ó sanra, mọ́mì mi sanra.
Ẹ
Tó bá ra aṣọ, táṣọ yẹn bóyá kò wù size ẹ̀, kò dẹ̀ fẹ́ kó máa tún ṣe.
Okay, call your number when you dey expect the SMS.
Tó bá ń bọ̀ látàbújá, ó máa kó wá fún mọ́mì mi
01
0
lẹ́kọ̀ọ́ ni.
1
1
So ìyẹn ò ń sọ̀rọ̀.
ẹ ó àṣì ọ̀rọ̀
76
76
nìyẹn o.
20
Màá jẹun ọmọ sẹ́nu sàárẹ̀ wà ní màá ti jẹ́ ni
20
22
orí fúdù ló ti bẹ̀rẹ̀.
22
55
Mọ́mì lérí olúwa, ẹ bá wa dá sétò jàre
55
67.
màmí.
67.
Ẹ káàárọ̀ everybody. Ẹ káàárọ̀ sir. Mo kí gbogbo panelist àti commenters. Host, God bless you. Ẹ ṣé gan. Ọlọ́run ní dójú tì wá. Ṣé mọ̀ pé nípa ọ̀rọ̀ justice yìí, tẹ́ bá wò ó dáadáa, ìgbà tí Yomi máa come in nígbà yẹn, Yomi come in the aim of pé ah ok, òun fẹ́ ṣe rally nǹkan kan nǹkan kan.
Okay, schick uns die SMS, weil er bekomme keine SMS. Der Kollege hat angefangen zu arbeiten, dass wir die SMS bekommen.
Ìgbà tó yá, wọ́n mú wọn sọ pé ṣèbó ní NGO, òun náà lòun ní NGO nǹkan kan. Ó gbé NGO wọlé. Meanwhile, kò ń ṣe NGO ló kọ́kọ́ gbé wọlé. Ó kọ́kọ́ wá in the aim of pé ah ok, òun fẹ́ bá yín ṣe rally o, kinní kan kinní kan o, pé kí gọ́ọ̀mẹ̀ntì lè dá sí o.
Ja, das funktioniert.
Okay.
Haben Sie die etwas geschickt?
Nǹkan tó wá fún nìyẹn. Ó lọ gbá àwọn Kúdí, ó lọ gbá. Thank you, ma. Ó lọ gbá àwọn Kúdí, ó lọ ṣe kankan. Ó ìgbà tó yá, ìgbà táwọn Kúdí cast ẹ̀, àwa bẹ̀rẹ̀ sí ní drag Kúdí pé ah Kúdí pé kinní kan, èló lowó tó fún kinní kan kinní kan, torí ìgbà yẹn gan àwọn èèyàn gan place account ẹ̀ gan lọ́dọ̀ tiwa. Bukky Jesse, Comfy, everybody wọ́n place account ẹ̀ pé ah ẹ support ẹ o, pé kinní kan.
Ach so, das geht.
Ìgbà tó sọ pé ah òun rí central storage, òun rí kinní kan kinní kan, kinní kan kinní kan, táwọn pé ah ó ẹni yìí pé ah ìsinsìn ẹ kinní kan kinní kan, a mọ̀ pé sàkámàjẹ ni.
Sie können in meine Nummer nehmen. Okay. Where my telephone?
So kí ni mo fẹ́ fàyọ ní àárín ibẹ̀ yẹn?
I get No, aber ist nicht eins und eins.
Ìgbà yẹn ni Yomi gba owó, ó ṣe gbogbo ẹ̀, wọ́n fẹ́ wá lọ kinní kan, another rally ni wọ́n fẹ́ ṣe ńgbà yẹn, tí wọ́n sọ pé òkè pé ó yá, ìjọ kan wọ́n ti organize rally, àfìgbà tí Yomi sáré jápa, tí wọ́n rí Yomi, àtàwọn wò pé Yomi, Yomi
Geht? Ach so. Okay, 0 0 1 5 0 1 1 5 9 4 3.
tó sọ pé the after his life lòún ṣe jápa at the end of the day. Nígbà tá a máa gbọ́ voice note, la gbọ́ ibi tó ti ń sunkún fún Láti pé ó dá Láti nígbà tí bàbá tó máa ṣẹlẹ̀ sí kìíní kan.
Call am again 0 1 5 5 1.
Ó ti pẹ́ tí Láti, ó ti pẹ́ tí Yomi ti act script.
Ja.
Mr.
Ó dá Láti, ó dá
Onile, good morning.
1 1
Láti, wọ́n ti after his life, wọ́n pẹ́ pa òun kíní kan kíní kan, gbogbo ọmọ kan tó máa ṣẹlẹ̀ sáwọn tó wà fẹ́.
5 9 4 3.
Láti náà ní ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ má sunkún mọ́.
Mr. Onile, good morning.
Mr. Yomi, ẹ má sunkún mọ́.
No, warte, kannst du, können Sie die Rufnummer wiederholen?
Ṣé ìgbà yẹn ṣé kò yẹ kó ti fún Láti ní sense pé ah pé ẹnì yìí ò pé ọ̀gbágbá ni?
Aha.
Ok, ìgbà tó wá lọ yẹn ní Làgàtà náà wá jáde, ní Làgàtà wá cast Yomi, ló wá cast ẹ̀, ló wá sọ pé ah ẹ wo nǹkan tí Yomi ṣe, pé Yomi lọ ṣe ibi ọmọ ni, pé kò ń ṣe pé bí anybody wà after life Yomi, pé kinní kan kinní kan.
Ja, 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 richtig. Aber erst probieren mal die Nummer von meinem Mann, dass wir wissen, dass die Nummer geht nicht, denn bevor Sie können die Alternative benutzen.
Ó lọ sí platform Comfy, ó lọ cast Yomi. Ó lọ sí platform Láti, ó lọ cast Yomi ní Làgàtà ni o, tó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀. Ìgbà yẹn tó jẹ́ pé gbogbo ilé ibi tó sọ pé òun sùn sí, pé òun fi ṣe escape route, àṣẹ fíìmù ló lọ act níbẹ̀.
Okay. I never the first thing up the one if you not come.
So kí ni mo fẹ́ fàyọ? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ, ó japa, ó lo excuse yẹn, ó japa.
So why that thing not come? If they send them to
So ìgbà tó máa yá, ó máa wá padà wá, ó bá bẹ̀rẹ̀ sí ní tẹnumọ́ CCTV.
no
Ìwọ tó sọ pé orí CCTV, orí central storage, pé tó bá rí ibi tó ti ambush Mohbad, pé ìwà pariwo ìkúnlẹ̀ abiyamọ òkìní.
go try to enter this thing.
Ìwọ tó jẹ́ NGO, ṣé o máa rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn as an activist tó máa sọ pé òkè, ẹ sì fílẹ̀, ẹ sì fílẹ̀, máa rán yàn tó máa wá lift ẹ̀, máa
Make you click okay. You have to. Is this speaker?
Yes, we can.
rán wá.
No lie. So make you try then click
You know now.
But Yomi bẹ̀rẹ̀ sí ní lo àwọn manipulative tactic yẹn, ó bẹ̀rẹ̀
password vergessen.
Yeah, we will see now.
So that they go ask you for me.
sí ní lò ó fún yín. Ẹ̀yin náà ẹ dẹ̀ wò pé kínní. Ìgbà tó ní òun máa send address,
Email.
Not be email, the app now.
ó send three different address, three different pictures.
He said try to open the app, then click password.
A B C D, even gan kò ṣe three gan, four.
Say you forget password so that they go tell you go call.
A B C D ló send build ẹ̀.
Ṣé bọ́n ṣe máa ń kọ àdírẹ́sì fún yàn nìyẹn tí wọ́n bá fẹ́ júwèé ibì kan fún yàn pé ó yá lọ sí àdírẹ́sì sósósó àdírẹ́sì pé kó lọ mú kó lọ ṣe nǹkan? Ṣé bọ́n ṣe máa ń fún yàn ní àdírẹ́sì nìyẹn? Ṣé bí wọ́n máa ń kọ pé nọ́mbà 33 Adéolú Street, Adéolú Street, bóyá Lagos àbí kinní kan Ìbàdàn.
No be the app you una no fit enter, na be the problem. Different. The eins und eins app.
Ṣé bí nǹkan tó yẹ kó kọ nìyẹn?
No be that place now. For telephone now we want to do this thing different now.
Why tó fi máa gbé A B C D building?
This one different entirely.
Ẹ máa lọ wọ ABCD nínú Lẹ́kì.
I dey come make I log in.
Ó yẹ pé ó yẹ ẹ máa lọ bẹ̀. Sínú àwọn kan dé ṣe believe pé kinní kan flat A, flat B, flat kinní kan, ó wá ya building, ó wá ya picture building, ó wá send ẹ̀ fún yàn, ó ní àdírẹ́sì ló fún láì ṣàkúrí èèyàn. Ok, wọ́n wá fa ọ̀rọ̀ yẹn lọ, fa ọ̀rọ̀ yẹn lọ. Kàrímọ́ náà gan rò pé Yomi náà pé ó ti rí CCTV torí pé ó mọ̀ pé òun wà nù
You see the link, never see the app or one thing.
Password I dey come now.
lẹ́yìn ìgbà tí Mohbad kú. So òun náà ṣe ó wá mú wá fa Yomi
You need glass.
Share expire.
mọ́ra. Wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe kinní, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe kúbẹ́ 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 kúbẹ́.
Share password.
From there, all of a sudden, wọ́n ní àdúrà ń pójú 3 seconds video ó jù fún wọn.
Customer number.
Kí ló wà ní 3 seconds video?
They say you go become SMS yet.
Ẹ máa pa kinní kan gbà, ẹ máa pa even gan máa pa yẹn nìkan la gbọ́ ní gbogbo ọ̀rọ̀ yẹn.
Customer number 5
Ó tún kó síbọ̀, ṣé tuntun kó wèrè yín bọ̀? Ẹ̀yin wo nìyẹn?
Ẹ
5
nǹkan tá a gbọ́ ní 3 seconds video nìyẹn.
5 8
Ọ̀rọ̀ tó sọ ní 3 seconds video kò ju bẹ́ẹ̀ lọ.
5 8 7 7 3 7 3 7 3 9.
Ok, mo wá send ẹ̀ fún ìwọ olórí ẹbí, ó send ẹ̀ sí ẹ pé ó yá ò pé kinní kan, ok, ìwọ náà wá rí, ó wá wà káyédè wẹ̀ pé Yomi, pé kinní kan, kinní kan. Kàrímọ́ mo ó jù síta, àbáwò pé ṣé nǹkan tó wà ní 3 seconds video ni pé at least chat tí àdúrà chat ẹ̀ ò pé ìyẹn náà gan is a proof, is an evidence pé truly pé Wùnmí bá àdúrà jà, pé Wùnmí bá àdúrà yẹ pé àti Wùnmí bá Mohbad jà, pé ikú ìjà yẹn ló lead sí ikú Mohbad.
I don't know why you put this number now.
Ok, à ń bá lọ bẹ́ẹ̀.
The man say make you click, you forget password.
Ok, ó ṣe kíní press conference, àwọn ìyá Mohbad wá àti drama, ó jẹ́ kí press conference yẹn lọ fà kíní kan kíní kan.
No, I want put number first now. To track number, where the track number?
But all of a sudden, ó ní ẹ Yomi nìkan ni wọ́n láti, ó ní Yomi nìkan ni, lẹ́yìn Yomi kò sí anybody mọ́, Yomi ni.
Windows 2 5 3 1 3 1
Yomi kẹ̀rẹ́ bó ṣe mú bó ṣe rí pé òun gbé 3 seconds video dé, kò sí nǹkan tí ò sọ nípa ọ̀rọ̀ bàbá Mohbad.
4 5 6 4 5 6 4 5 4 5 6 4 4 9 4 4 4 9 4.
Ó ní bàbá Mohbad, ó ní ó lè wà nínú ilé ìgbà tí Mohbad kú. Ó ní ó wà nínú ilé ìgbà tí Mohbad kú. Ó ní ṣé bàbá ò máa pa ọmọ ni? Ìgbà tó ti rí pé wọ́n ti sọ pé Mr. Yomi ẹ máa bọ̀ ń bì, Mr. Yomi ẹ máa bọ̀ ń bì, Mr. Yomi tó ti sọ di Messiah.
Aha.
Ìgbà yẹn wọ́n ti ní Òdógún for justice.
She send by SMS.
Wọ́n ti ní Yomi is Odogwu for justice.
Because he forgot password, she can come say carry me go here now.
Ok, ká tilẹ̀ wá mú, ká tilẹ̀ wá mú ọ̀rọ̀ yẹn, ká wá mú ní kúkúrú.
So
Ok, ìgbà tó wá mú tó wá ṣe gbogbo kinní yẹn lọ,
SMS send now.
wait first now. Oh, I see some mission just sense now.
àdéhùn àti wá gbọ́ pé Yomi ti rí full video yẹn pé àwọn ọlọ́pàá ti fi hàn án ní orí fóònù wọn, pé wọ́n ti fi hàn pé ìjà ti tẹ́lẹ̀ òun ni pé Yomi fúnra rẹ̀ ti rí.
I don't see the thing. Message regarding password change has been set. You will receive. Yeah, wir haben Passwort vergessen geklickt. Text message to your
Yomi dé ìta kò
Okay, sehr gut.
registered phone number.
ever sọ pé òun ti rí full video kinní yẹn.
Genau, da können Sie jetzt entsprechend sich aussuchen, ob das jetzt per E-Mail
Yomi ò sọ síta.
I don't come see am.
kommt oder per SMS.
Still náà àwọn kan dẹ̀ ti mọ̀ pé Yomi kàn ń pé ó kàn scatter
Okay.
Don't come.
everywhere ni, just because of his own
There no code for them.
Wait.
Ja, wir haben etwas gekriegt, aber es ist eine sehr lange.
selfish gain, just because of his own selfish interest.
Sie sagen guten Tag, um Ihre Passwort zu ändern.
Yomi máa ṣe nǹkan yẹn, kò ní mú, kò ní àti pé nǹkan yẹn kò ní wà successful.
Klicken Sie auf ta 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 Control Center 1 und 1 Passwort 16.
A kàn ṣe bí eléyìí, á dẹ̀ fi gba donation, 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 donation. Tó bá ti wá rí pé ó ti sú àwọn èèyàn pé àwọn èèyàn pé wọn ò fẹ́ donate mọ́, pé torí pé wọn ò rí anything progress again,
Dieser Link ist 30 Minuten gültig. Okay. Click here.
Genau, richtig.
á dẹ̀ dà sí rough. Àwọn tó dáwó fún ẹ léni léni léni, wàá dẹ̀ máa bú wọn lọ́jọ́ kejì.
Okay, neue Passwort. At
Wàá
Genau, können Sie gerne neues
least 8.
dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn pé
Passwort vergeben.
Okay.
ìwọ akínní kan, ìwọ ti lórúkọ, ó ti ṣe kinní kan, ó ti ṣe kinní kan ní ibi tí wọ́n ti gba owó, tí wọ́n ti gba owó fún ẹ.
Neue Passwort. It's at least 8.
So àwọn tó dáwó fún ẹ yẹn, òun sọ fún wọn pé orí wọn ò pé. Ó sọ fún wọn pé ọpọlọ wọn ò pé.
I press J, I want password, but I come out again.
So tó bá dẹ̀ tún yá, tó bá tún gbé another movie wá, tó bá tún wò ó pé ok, o tún kọ script kan, wàá tún máa fò sókè, wàá tún máa fò sókè, wàá wọ́n tún ní ó yá fò sókè kan
Wait, I will go again.
Das
Yeah, I carry me go.
nìṣó, wàá tún mú, wàá tún lọ make up pẹ̀lú wọn, àwọn tó ti bú yẹn, wàá tún padà, wàá tún gba bíi pé ó gba kọ́nà, ó gba
geht nicht. Sie sagen sie kann nicht.
Was kommt dann da für eine Fehlermeldung dann?
kọ́nà pé jẹ́ kí n rọra gba kọ́nà, jẹ́ kí n lọ yọjú wò wọ́n, jẹ́ kí n lọ yọjú wò wọ́n, kí ni wọ́n tún sọ?
Connect.
Ó dà pé wọ́n ti tún hail mi, ó yá, àtúbẹ̀ sí ní máa
Sie sind weg.
Die sind weg.
comment from there.
Ja.
Mr. Yomi náà wà bí ẹ máa bọ̀ lókè kíní kan kíní kan,
I go back again.
Also Sie haben jetzt auf den Link aber drauf geklickt in dem Fall.
ó tún gbé wọn mọ́ra.
Okay, go to the link again. Okay.
Before you know it, ó tún sọ pé okay o, you are going to mobilize, you
Give me this thing.
Go Jessica.
are going to ṣe kinní kan. At the end of the day, tó bá tún
J J.
Okay.
àríkó ti fail, ó ní wọ́n ambush ẹ, ó ní kinní kan, ó ní wọ́n ṣe kinní
Also
See am.
kan.
wir kann nicht etwas machen.
Àwa ṣàwá èèyàn tó parọ́ failure ẹ mọ́.
Wenn wir wollten etwas
All ìdílé mọ̀ pé you are not being sincere from
Password.
Passwort geben, dann geht es sofort weg.
day one. But àwọn tí ò mọ̀, tí orí wọn ò pé, àwọn ni wọ́n wò pé ẹ Yomi ní sẹ́, Yomi ní sẹ́, kí ni?
Okay, dann ist die Frage, was haben Sie da dann für einen Browser?
Ṣé àwọn ọlọ́pàá ò sọ fún Yomi ìgbà kan ní tán sọ fún Yomi pé
Ist das dann Chrome oder
Nein, ist Handy, na Chrome.
their hands are tied.
Chrome, okay.
Ó sọ fún Yomi náà pé their hands are tied, pé they are not going this way, pé they are not going
Da haben Sie doch einen Alternativbrowser? Das heißt also vielleicht noch Firefox oder
You
to justice for
Opera sowas auf
get another browser apart from Chrome when you fit take enter something.
Mohbad, pé they are only going to treat, maybe they want to treat, maybe they want to fraud Yomi. So àwọn ọlọ́pàá àti Èkó, wọ́n ti sọ fún Yomi pé torí pé wọ́n fẹ́ fraud
You get.
Ansonsten wird das gar nicht gehen, sollte nur mit Alternativen das per Brief zu schicken dann, ne?
Yomi lòun ṣe fẹ́ wọn làwọn ṣe fẹ́ dá sí case yẹn, pé kò ń ṣe case ti Mohbad. Ṣé àwọn ọlọ́pàá tó sọ fún bàbá Mohbad pé ọkọ àtìyàwó máa ń jà, mistake ti wáyé, ó ti wáyé, ẹ lọ sin ọmọ yín, ṣé àwọn yẹn ló fẹ́ dá Yomi lóhùn ni?
Per Brief, aber Ihre Kollege hat gesagt, ist nur per
But
Àbí ọlọ́pàá tí gbogbo ayé
SMS, weil
torí pé ó fẹ́
kúkọ̀ ṣiṣẹ́ Yomi dẹ̀ máa bọ́sà, police are working, police are
wir haben die E-Mail verifiziert, English Verification und danach muss die SMS wieder Verification machen.
torí pé Yomi fẹ́ gba donation, ó máa enforce police sí orí àwọn public. Okay, police are working, police are working. Ṣé nínú homicide case, ṣé tí police bá ń work truly, if they are working truly,
Nicht per Brief.
Das ist jetzt ja schon passiert, ne?
wọ́n máa mú èèyàn kan nínú wọn, wọ́n máa ní èèyàn kan yẹn ti confess.
Aber wenn Sie sagen, der Link, den Sie draufgeklickt haben, das klappt nicht bei Ihnen, ne?
Ẹ máa wá sọ pé ẹ okay, ah okay, ó tún take time yín àti sọ pé okay, pé ó yá, ẹ fẹ́ mú ẹ fẹ́ lọ kó àwọn tó kù, àwọn criminals tó kù.
Und es geht immer weg, leuchtet nicht, da bleibt nur das per Brief zu übersenden, ne?
Nígbà tó sọ pé èèyàn kan ti confess ni o, ó fẹ́ dàbí ìgbà tó bá sọ pé wọ́n mú olè kan ṣoṣo báyìí, wọ́n mú olè kan ṣoṣo
Aber Sie können gerne mal probieren mit einem Alternativbrowser, ob das dann da auftritt, ne? Bei Ihnen.
Ich glaube, es ist nur Chrome, das ist hier.
ní olè tó mú tó wà ní kinní kan, tó wà ní ibi tán ti rob. Tó bá mú olè kan, tí olè yẹn bá ti mú, tó bá ti confess bí eléyìí, immediately ẹ ní mọ ibùkún àwọn tó fẹ́ escape yẹn, bíá láti bíá wọ́n jalè yẹn ní Èkó, pé Àbújá ni àwọn tó kù ti sá lọ. Wọn ò ní mọ̀gbà tó máa track wọn down, tó máa gbé gbogbo àwọn tó sá lọ sí Àbújá àbí tó sá lọ Port Harcourt. That is the way police are working.
Ist nur Chrome hier.
Wọ́n á kó gbogbo wọn, á capture gbogbo wọn ní lẹ́ẹ̀kan ṣoṣo ni. Okay, thank you, ma. Okay, alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀, ó ní o arrest Àdúrà. Okay, Àdúrà ti ṣe kinní kan, Àdúrà ti ṣe tọ̀hún kan. Kí ló wá ṣẹlẹ̀ ní police station? Ṣé àwọn ọlọ́pàá, okay, wọn ò gbọ́ any confessional statement lẹ́nu Àdúrà, òun ni wọ́n ṣe lọ kó àwọn tó kù nínú ilé. Okay, wọ́n tún gbé Dàmọ́lá again.
Sie haben nur Chrome.
Dàmọ́lá ti confess o, ó ti sọ bàbá Liam o, ó ṣe kinní kan. Ṣé Dàmọ́lá ò sọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ni wọ́n ṣe lọ
So, hat es dann geklappt jetzt mit einem alternativen Browser bei Ihnen?
Nein.
gbé àwọn tó kù? But ẹ máa sọ pé Dàmọ́lá ti confess, ó ti sọ kinní kan, ó ti sọ kinní kan, but kí ló ṣẹlẹ̀ tí àwọn ọlọ́pàá ò ṣe mobilize kan lọ kó àwọn tó kù?
Ich suche, wie kann ich alternative Browser haben?
Which simply means pé àwọn ọlọ́pàá wọ́n operate fún ẹ in your own way tó máa fi gbá public. They are not operating in a way. Thank you, ma. They are not operating in a way tó jẹ́ pé wọ́n fẹ́ fi mú, pé wọ́n fẹ́ fi catch criminal, àbí wọ́n fẹ́ fi mú, wọ́n fẹ́ fi prosecute àwọn tó mú tó wà involved ní ikú bọ̀bọ̀ yẹn. They are not operating in that way. And you yourself, Yomi, o mọ̀ pé kò ń ṣe iṣẹ́ Mohbad ló ń ṣiṣẹ́ fún, but you are working for your own pocket. You are just there to distract public, to just be deceiving everyone pé, ah, you are as if maybe you are doing something, but deep down you are not doing anything.
Nein. Ich kann nicht auch suchen. Ich weiß nicht, wie das geht.
In a criminal case, àwọn ọlọ́pàá wọn kì í fi ń falẹ̀ tán bá mú, tán bá fẹ́ ṣiṣẹ́, tán bá ti gbàbọ̀dè, wọn kì í fi ń falẹ̀ tán bá gbọ́ pé confessional kinní kan bí eléyìí ẹ pín, before you know, wọ́n á ti mú, wọ́n á ti
So, okay. Aber gut, was passiert denn, wenn Sie auf den Link draufklicken? Da gibt es keine Fehler mehr und das ist einfach bloß weg bei Ihnen.
Nein, man kann nicht etwas typen.
track wọn down, wọ́n á ti track wọn down. Before you know, wọ́n á ti kó gbogbo wọn, wọ́n á ti kó wọn kúrò ńlẹ̀.
Wenn wir heute etwas geben, sie gehen weg sofort.
Ìgbà yẹn la máa mọ̀ pé, ah, truly police are working. But okay, ó mú ẹnì kíní ní last year, ojúlẹ̀, ó mú mi ní early this year, ojúlẹ̀, ó ṣe kinní kan, ojúlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbá gbogbo ẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ní da everything rú ẹ́, ó bẹ̀rẹ̀ sí ní da everything rú, ó bẹ̀rẹ̀ sí ní da everything rú.
Okay, na dann bleibt nur eins übrig, dann würden wir es entsprechend per Brief senden, ne? Das heißt, dann bekommen Sie im Brief entsprechend ein Ticket, den Sie eintippen müssen ins Gerät dann, ne?
Ó ní Yomi mú ó wá ní kọ́kọ́ lóòjọ́ kọ̀ọ̀kan ló bá gbélé.
Dann können Sie dort einmal entsprechend neues Passwort vergeben.
Okay, okay.
Àbí o. So Yomi
Ne?
Oh,
is there to distract us and to milk the public, nothing
Dann stellen Sie gerne einen Brief aus, das ist kein Problem.
okay, ich habe noch eine Frage.
else. And he can go to any
Wir haben
Gerne.
length àti sọ pé òun fẹ́ achieve nǹkan tó ń fẹ́ yẹn, because ó ti rí i pé cool money lélẹ́yìí, pé ṣèbí kò ń kọ̀ jókòó sórí social media ni.
eine, wie heißt das? Eine SIM-Karte bestellt, aber wir brauchen
Meanwhile, á tún wá sórí
Ja,
diese SIM-Karte nicht mehr.
TikTok, á tún play game, á tún make owó.
Wir haben Ihre Kollegin gesagt, sie solle die SIM-Karte Karte kanzelliert.
So TikTok yẹn, ó fi make owó. TikTok yẹn, á tún jókòó sí kámẹ́rà yẹn, á tún fi mú, á tún fi deceive àwọn èèyàn, á tún wò pé kí ni mo fẹ́ sọ o, kí ni mo tún fẹ́ gbé fún wọn o, kí ni kan lábà wo mo tún fẹ́ jù fún wọn o.
Ich weiß nicht, ob sie haben das kanzelliert, weil wir haben die SIM-Karte schon gekommen bei uns hier.
Good morning, ẹsẹ̀ ẹ káàárọ̀.
Genau, Kollegen schon rückgängig gemacht.
Á tún ní kí ni nọ́mbà wo mo fẹ́ tó jù fún wọn o, torí Yomi is an actor now, he's a movie director now.
Ne? Wir haben entsprechend den Vertrag widerrufen, die Kollegen. Das ist hier schon zu sehen, ne?
Ó mọ nǹkan tó máa ṣe, ó mọ nǹkan tó máa kọ, because those actors tó bá mu tó bá jẹ́ pé they
Also hier ist tatsächlich nur noch entsprechend das DSL aktiv bei Ihnen.
So was soll ich mit der SIM-Karte machen, weil ist immer noch hier mit mir.
are not sincere to themselves, they know how to manipulate, because wọ́n mọ bọ́n ṣe máa ń kọ fíìmù tó jẹ́ pé ó máa look real.
Sie können SIM-Karte, wie gesagt, wenn Sie nicht möchten, in dem Fall, die Kollegen haben es bereits storniert, die können Sie gerne entsprechend entsorgen dann, ne?
So Yomi ń kọ, ó ń kọ fíìmù, ó fẹ́ kó look real.
Brauchen Die brauchen wir nicht wieder zurück.
fún nǹkan tó ń ṣẹlẹ̀ nínú justice ni. Ó fẹ́ make it real, but it is not real, so that kí àwọn èèyàn lè
Ach so, okay, okay, danke.
Okay, gut.
máa donate owó fún un.
Dann habe ich gerne einmal den Brief für Sie rausgeschickt und wie gesagt, dann geht's mit dem Brief über den Link dann.
So àwọn èèyàn wọ́n máa mú wọn máa gọra wọn pẹ́ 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 pẹ́.
Ne? Wenn Sie sagen, das geht doch nicht mehr über online, dann nehmen wir halt die analoge Variante.
At least for now, nǹkan tó bá ti lè mú bàbá Mohbad tó jẹ́ pé bóyá kinní Sanṣítò rí nǹkan kan ṣe àbí nǹkan kan, tó bá ti sọ pé wọ́n sin Mohbad, kò sí nǹkan tí anybody lè ṣe mọ́.
Ansonsten gibt es erstmal soweit keine weiteren Fragen gibt es von Ihrer Seite. Habe ich nur eine kurze Information zum Schluss.
Mi wàá lè sọ tí another government míì bá wọlé, kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì kinní Sanwó-Olú àti Tinubu yìí o, tí wọ́n bá sọ pé wọ́n fẹ́
Wollte nur kurz fragen, ob noch Bedarf besteht, ob ein Tablet oder ein Laptop von unserer Seite ausging.
Nein, nein, weil wir haben neuen Vertrag bekommen mit Mobil und Tablet.
revisit case Mohbad, but gbogbo àwọn eléyìí tó kàn ń ṣe yìí, tó ń bá kiri ràbàrìbì ràbàrìbì yìí, na lie àti jẹ́ àti mọ́lẹ̀.
Ja,
Deswegen wir wollten diese App unbedingt zum haben, dass wir können
Wọ́n wo bàbá Mohbad as
okay,
die Tablet bestellt.
a threat to them, as a market
alles klar. Gut, dann wissen wir erstmal Bescheid.
business partner
Ist in Ordnung.
Okay, warte mal.
threat to them ni.
Ich wollte auch fragen, wir haben keine Fixnetz hier.
Wọ́n ò wo bàbá Mohbad pé òun ló sọ ọmọ nù. So business làwọn ń ṣe, business ni Yomi ṣe, business ni àwọn
Und wenn ich eine Fix, wie sagt man das, mein Gott?
Olúwa, ẹ rántí pé ìgbà tí Mohbad kọ́kọ́ kú gbàrà, ẹ máa wo tẹ̀sán pé business àwọn ọlọ́pàá, bàbá Mohbad lọ́kọ́ invite sí police station nígbà yẹn.
Mobil, nein, nein, mein Gott, Mobil, oh, Telefon.
Wọ́n kọ́kọ́ gba gbogbo evidence ọwọ́ máa yẹn. Kí ló ní, kí ló mọ̀ ń kọ́kọ́ mi, wọ́n fẹ́ mọ̀ bóyá bàbá mọ̀ ẹ̀ lọ nígbà yẹn.
Wenn wir wollten diese Fixtelefon kaufen, was sollen wir machen?
Ìgbà tó tún wọ́n fẹ́ pèèyàn lọ sí court pé ọmọ kú nínú ilé o, bàbá Mohbad náà lọ sí ọkọ̀ invite wá sí court kó tó ṣe máa pé òun bí ẹlẹ́tí máa mọ̀
Nur so einfach reinmachen?
Genau, also wenn Sie sagen, Sie brauchen, also Sie wollen ein Fritz-Telefon bestellen,
pé gbogbo nǹkan tí bàbá gan bá tiẹ̀ mọ̀ gan, gbogbo ẹ̀ gan ló ti gbà kúrò lẹ́nu wọn. Ẹ máa sọ̀rọ̀ yín
Ja.
gibt es natürlich die Möglichkeit über das 1 zu 1
mà.
Ẹ parọ́.
Control Center dann, ne? Aber da müssen Sie sich ja erstmal nochmal anmelden, ne?
Bí àwọn ọlọ́pàá ṣe gbà bẹ́ẹ̀ ni àwọn lawyers gan gbà.
Das heißt, da müssen Sie ja dann wieder das Passwort vergessen gehen.
Ẹ mọ̀ gbà tí wọ́n invite bàbá lọ sí kinní Àbújá gan tí bàbá lọ, ṣe bí gbogbo àwọn evidence tí bàbá kó lọ, ṣe gbogbo ẹ̀.
Dann habe ich ja jetzt den Link einmal rausgeschickt, dann können Sie es dann dort entsprechend einmal bestellen dann, ne? Das wäre eine Möglichkeit dann.
Good morning ma, God bless you ma, mummy Àríkàjẹ.
Noch, Entschuldigung, ich habe nicht richtig verstanden.
Gbogbo nǹkan tí bàbá yẹn kó lọ, gbogbo ẹ̀ náà gbà á lẹ̀.
Noch einmal.
Genau, also über das 1 zu 1 Control Center, ne?
At the end of the day nǹkan lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà yẹn wọ́n mọ̀ pé tí ọ̀rọ̀ yẹn bá lọ sí high court, pé àṣírí Wùnmí, bàbá bébì, gbogbo
Kann die Möglichkeit oder auch den Freischaltcode verwenden möchten. Da haben Sie auch die Möglichkeit dann, ne?
Oh,
wọn, àṣírí wọn máa tú.
Sagen, Sie wollen ein Fritz-Phone haben.
ja.
Òun náà ṣe ń gag bàbá yẹn, tó ń ṣe ń mu, tó ṣe ń try àti mú mọ́lẹ̀, tó ń try àti manipulate wọn.
So ich muss wieder anrufen.
Nö, müssen Sie nicht. Über das 1 zu 1 Control Center, ne?
Wọ́n dẹ̀ máa look real. Bí Yomi ṣe wá ń look real fún wa ní orí social media yìí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń look real fún bàbá Mohbad, àti pé ah, maybe ah, truly o, pé ah, they
Das heißt, Sie können sagen, Sie möchten den Brief da, wenn das Passwort geändert haben, können Sie dort anmelden, kann es dort bestellen. Oder alternativ auch Freipark, ne? Kann ich auch.
Also nur von der App.
pity the man. Meanwhile, deep down, they hate the man.
You get to SIM card.
They don't want the man to know the truth.
I don't know. Ich sehe nur, ich don't cancel I no fish
They don't want the man to know what bind the son.
Das muss auch kein Fritz-Phone sein, das können auch andere Hersteller auswählen, ne?
Ìkà ní gbogbo wọn. Gbogbo àwọn míì mọ ẹni tí bàbá ẹni tí Mohbad ṣẹ̀, tí bàbá ẹ̀gán tún ṣẹ̀, tó ń fi treat bàbá Mohbad wọ́n ṣe treat wọn yẹn.
Das heißt, wenn Sie sagen, Fritz-Phone ist zu Ihres, Sie können es auch gerne ein anderes Gerät nehmen auf Freipark.
Market. So wo bekomme ich die Telefonnummer?
Tó pé bọ́n ṣe ń bí àwọn ọlọ́pàá bọ́n ṣe ń dààmú bàbá yẹn, bẹ́ẹ̀ ni àwọn lawyers ń dààmú ẹ̀, bẹ́ẹ̀ ni àwọn public náà ń dààmú ẹ̀ lórí òkú ọmọ ẹ̀.
Die Rufnummern sind schon da, ne? Sie haben bestimmt eine Rufnummer schon bekommen von den Kollegen, ne? Und Sie können bis maximal bis zu 10 Rufnummern einmal verwenden.
Ìkà làwọn èèyàn. So bí àwọn èèyàn ṣe rí nìyẹn. They will come to you like an angel.
Also wo kann ich das finden? In einem Brief, das
Tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ yín, ẹ̀yin gan ẹ̀ lè tètè fúnra ní àwọn evil doer.
Die Rufnummern finden Sie normalerweise auf der Auftragsbestätigung beziehungsweise in der Fritz-Box selber, ne?
Ẹ̀ lè tètè fúnra because they will manipulate you. They will look as if they are real, but nǹkan deep down in them, ìkà ni wọ́n fẹ́ wá ṣe.
Also mindestens eine Rufnummer hinterlegt und dann von drei ist, glaube ich, sind sogar drei Rufnummern aktuell
Tó bá dẹ̀ ti lè mú, tó bá dẹ̀ ti lè rí nǹkan yẹn
hm.
sehen können
achieve tán, wọ́n á kàn strike ní párá.
Sie kann ich die Nummer da sehen?
Ẹ̀yin gan ẹ máa wò pé ṣé bí ilé ayé ṣe rí lélẹ̀. So that is why tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa jà with
Auf der Auftragsbestätigung in dem Fall oder in der Fritzbox selber, ne? Müssen Sie sich einmal anmelden.
Ah, die Fritzbox.
his or her own senses, pé kó máa mú, kó máa focus, kó má tètè gbára léèyàn.
Okay, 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 verstanden jetzt. Okay, super.
Genau, das
Thank you ma. Kíyàn má tètè máa gbára léèyàn pé ah, this person, ah, she's genuine, let me tell her, let me
The laptop go give us, go give us. If you how much you get am?
No be one give you, na Samsung one give you.
tell him what I want, let me tell him what is in my hand, let me.
Ah, so okay. I want to get am.
Okay, danke schön.
O ò tí mọ who the person is.
Ja, gar kein Problem.
Okay,
Dann freue ich mich, dass ich gerne weiterhelfen konnte.
O ò tí mọ motive, o ò tí mọ intention ẹ̀. Even gan ẹlòmíì gan, years wà tí ẹ jọjọ máa wà,
Soweit und dann wünsche ich noch einen schönen Tag dann.
Sonntag.
o ò dẹ̀ ní mọ irú èèyàn tó jẹ́. Ẹ ní mọ̀. So ibi tí inú èèyàn ti le nìyẹn.
No be dem get the Angebot. Na
Irú àwọn àgbákò èèyàn tí
Song, okay.
Samsung say if you buy this phone, they
bàbá Mohbad bá pàdé látìgbà tán ti
Go give you
go give you.
parọ́ mọ́ ẹ.
And the only way they go take see say you don buy the phone, na to register for this app.
app
Na be the problem.
Irú àwọn àgbákò yẹn dẹ̀ ni àwọn Yomi wọ̀nyí à ń kó.
Na the app, from the app, na you come send a message to
to Samsung.
Yomi tó jẹ́ pé àtìgbà tó ti rí bàbá
Samsung. And Samsung go dey see the app say yes, you buy the phone.
You buy phone.
Mohbad ló ń wo bàbá yẹn bí ìgbẹ́ ní first
No be, you no get to do with O2.
No,
So as I was saying, Yomi ó hate bàbá yẹn láti from day one.
Safari na
Bó ṣe wá join justice yìí, kí ló dẹ̀ mú hate ẹ̀?
Maybe see, I get this thing O to this for my phone already.
Torí pé wò pé ẹ ìwọ tó tóun bá débí, wọ́n máa sọ̀rọ̀ pé bàbá Mohbad, wọ́n máa sọ̀rọ̀ bàbá Mohbad kíní kan.
This one already for my phone. If I don't know this thing.
You dey enter am.
So kìíní yẹn wá mú wá irritate ẹ̀, ó irritate ẹ̀, but àwọn èèyàn ò mọ̀.
Yes, but this one, this is on my phone. This one now. This one different case for my this thing.
Òun ló ṣe ń yọ sí bàbá yẹn, ló ṣe ń wò pé anything
See, I see that this thing here. See ah.
No be another app now.
tí bàbá yẹn ti ṣe sẹ́yìn àbí tí bàbá yẹn fẹ́ ṣe, á twist ẹ̀ in a negative way tó jẹ́ pé àwọn èèyàn máa wò pé, ah, òótọ́ mà ní Yomi ṣe, because that is how they manipulate, that is how they operate.
Na the same app e supposed to be now. Then you suppose you say you go enter here, they come send you message. Which message the boy dey talk? Enter here. Na I think say na here una no fit enter.
Àwọn 419 yẹn, àwọn 49 yẹn, bó ṣe máa operate nìyẹn, because they will come into your life and they will like to know what you want, what you want to listen to, what you want to hear, nǹkan tó máa dùn mọ́ ẹ tó máa fi wò pé, ah, truly this person is real, this
Now here I see, oh, I see everything by my this thing, my I told you I see my this thing, my what you call me. Money I spend, I'm gonna spend no sense here, for here.
But I think say na the app na be this wey una say una no fit enter.
person is genuine. Meanwhile, they are 49. Meanwhile, they are there to destroy, to kill, to even kill gan.
Where the guy for the work that day?
Káwọn ọmọ kan distract, they kan bà everything jẹ́. Nǹkan tí Yomi wá fún nìyẹn like right from day one nínú justice yìí. And most of àwọn tó ń mú tó ń advocate fún Yomi, wọ́n mọṣẹ́ ibi tí Yomi ń ṣe o. Wọ́n mọ̀ o. Just because wọ́n hate bàbá Mohbad, wọ́n fẹ́ fi Yomi máa fi discredit nǹkan tí bàbá yẹn ṣe. Tó ń dẹ̀ mọ̀ pé the government are the problem, not bàbá yẹn.
Say log in with email or password. Na email you dey take go in.
See,
Because if the government are not the problem, at least àtìgbà tí Yomi tó ti ń mu, tó ti ń jabla, tó ti ń fò sókè, tó sọ pé òun rí new lead, òun rí kinní kan, ṣe bóyá kán ti kó gbogbo àwọn criminal yẹn.
I don go back. E go work now.
Even gan by now ká ti wà ní high court.
You no even know wetin you take dey enter.
A ti máa wà ní high court now.
I go
Tó bá yẹ pé àwọn government yẹn pé they are not the problem in this movement.
It's fine.
But people don't want to listen. Òun ni àwọn kan ṣe wá tó ń sọ pé ẹ̀ pé ẹ̀ bàbá yẹn why tí ò fi arrest Àdúrà. Tí bàbá bá arrest Àdúrà, kí ló fẹ́ sọ pé òun rí lọ́wọ́ Àdúrà? Ok, kó wá sọ, ok, ó wà lẹ́gbàá tí àbúrò ẹ̀gbọ́n ẹ̀ kú, kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀. But tí àwọn yẹn bá sọ pé they are not ready to do anything kọ́, ṣé Àdúrà wà pẹ̀lú bàbá tí bàbá wá gbé pamọ́ fún public ni pé ẹ jọ̀ọ́, ẹ má bá mi fọwọ́ kàn o.
customer enter. 3 3 1 3 2 3.
Bàbá ní kí àwọn ọlọ́pàá gbé Àdúrà pé torí pé ó wà nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú.
What do you You dey down, you dey for down.
Ṣé àwọn ọlọ́pàá yẹn, ṣé wọn ò gbọ́ ni?
Best not to that day.
I think say they no dey fit dey put am so that is to save am say remember.
Pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sẹ́gbọ́n ẹ̀ pé kí wọ́n gbé, bàbá ti sọ́rí ní interview ẹ̀. Kí ni wọ́n ṣe? Kí ni wọ́n ṣe sí?
You know the no dey so.
Wọn ò ṣe anything, wọn ò ṣe nada. Yomi tó gbé Àdúrà gan, ṣé níbo kí ló kẹ́yìn ẹ̀? Ṣé tí àwọn ọlọ́pàá bá ready àti ṣiṣẹ́, ṣé Yomi máa sọ pé ó yá, ẹ fi Àdúrà, ó yá, ẹ filẹ̀ kó máa lọ?
E dey go work o.
Mummy Lérí Olúwa, ẹ má gbàgbé pé ìgbà tí bàbá sọ nínú interview pé kí àwọn ọlọ́pàá gbàdúrà, ó wà nílé, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé má gbàgbé pé gbogbo àwọn wèrè tó ń sọ̀rọ̀ pé kí bàbá gbàdúrà, kí bàbá gbàdúrà, ìgbà yẹn ló ń sọ pé ọ̀dájú ọmọ ni bàbá, ọ̀dájú abíyá abẹ́ ti gbàgbé báyẹn ń sọ nìyẹn.
Ah ah, irọ́, ìgbà tí Yomi gbé
Ah,
3 1 3 2 3 6 3 1
tó gbàdúrà ni wọ́n tún sọ̀rọ̀ yẹn.
ah, ah.
Ìgbà tí Yomi gbé Àdúrà pé fún lórí pé wọ́n fẹ́ scam òun bọ̀, tó wá parọ́ fún yàn pé torí pé òun gbé pé torí fún justice ni.
You no know am again.
Ìgbà tí Yomi gbé Àdúrà, òun ni wọ́n sọ pé kí bàbá lọ o, kó lọ gba àdúrà lẹ́ o, kó máa lọ o, kó má jẹ́ kó tún pa ilé ìmọ̀ òun lọ́wọ́. Ẹ máa mọ̀ pé àwọn tó sọ̀rọ̀ yẹn, they are working in favour of àwọn tó pa Mohbad ni, but they are just here pé they are justice for Mohbad.
On their way the man spent time with his mistress, then went home to his wife as if nothing happened.
Even gan àwọn tí Wùnmí gan, wọn máa sọ pé they are justice
3
Entering the house, he took off his shoes as usual,
for Mohbad.
3
but was
So
6 3
immediately struck by the cold under his feet.
níbi tí ọ̀rọ̀
1.
His wife already prepared supper for him when he returned, but the door was hastily and the house empty.
àwọn èèyàn ibi tó ń ṣiṣẹ́ ibi dé. So nǹkan tó bá lè mú Wùnmí, àwọn tí Wùnmí tó sọ pé justice for Mohbad, justice for Mohbad, irú justice wo làwọn fẹ́?
He realized his wife was not there. Without thinking too much, he put on his slippers and went to the dining table to find that no dinner had been prepared.
Wọ́n pé kán má fi ọwọ́ kan àwọn tó wà nulẹ̀.
The man flew into a black rage, blaming his wife for not coming home so late.
Àwọn kan náà gan, wọ́n máa ní justice for Mohbad, justice for Mohbad.
His parents suddenly barged into the house. Their faces distraught upon seeing him.
Irú justice wo làwọn fẹ́?
The man answered "Weren't you on vacation?
Kán má mẹ́nu lọ síbi tí ọ̀rọ̀ bàbá baby.
Why are you back?" To his great surprise, his mother answered him, "How can you still be here?"
Àwọn kan máa pariwo justice for Mohbad, justice for Mohbad.
The man disconcerted replied, "Where would you want me to be?"
Wọ́n máa sọ pé kán má sọ nǹkan tí àwọn DMW tí wọ́n sọ, tí wọ́n ṣe, role tí wọ́n play, wọn ò fẹ́ gbọ́ yẹn.
His father scolded him furiously. You didn't even know your wife had a car accident. He then remembered that she was with his mistress. He had received a call from his wife saying she had an accident.
And they are all here. Wọ́n máa ní wọ́n wá justice.
He was too absorbed in the sweet words he was exchanging with her, thinking she was lying out of jealousy.
Meanwhile, gbogbo wọn yẹn, tí wọ́n bá rí i pé any loopholes tó fẹ́ wà tó jẹ́ pé àṣírí máa fi tú, wọ́n á sáré lọ block ẹ̀ ní.
So he hung up, suspecting that at that moment his wife was lying on the operating table with his death, desperately needing his transplant.
Ìgbà yẹn náà máa gbéṣe wọn dé, ìgbà yẹn náà máa gbéwà wọn dé. So ìgbà tó ń gbé àdúrà ńgbà yẹn, tẹ́ ta rò pé àtúrò lè pé wọ́n gbàdúrà, ìgbà yẹn ni àṣírí ọ̀pọ̀lọpọ̀ wọn tún.
Fortunately, a nearby hospital sent blood in time. Anyways, his wife would have died, even if he was outraged by this man's indifference.
Tẹ bá rí bí orí íńtánẹ́ẹ̀tì ṣe dàrú ńgbà yẹn, ah, bàbá Mohbad kó tètè máa lọ bẹ̀ o, ó fẹ́ kí wọ́n tún pàdúrà fọ́ọ̀hún ni, ó fẹ́ kí wọ́n ṣe kíní ẹ̀dẹ̀ ní ẹ wà lórí social media pé ẹ̀ wá justice.
Ended his suspicious words, and yet he remained insensitive in the hall. His father was furious and lectured him. What could be more important than your wife's life? The man said, "My mistress returned to China." Barely had he finished
No, not thousand.
Ẹ̀yin náà lẹ́dẹ̀ tó máa condemn bàbá yẹn pé ah, kò fẹ́ gbé àdúrà,
speaking, but his father suddenly cried. His father was surprised.
I will skip it
ah, kò fẹ́ kí wọ́n mú kàdúrà ṣẹ̀wọ̀n.
The man said that his father hardly for a stranger. In
Olórí burúkú Intervention long long ago.
He served as his love affair, but she had never been able to loosen his icy heart.
So anything tó bá kàn ṣe, wọ́n rò pé wọ́n kàn ṣe for fun ni, but wọ́n mọ̀ pé wọ́n ṣe é lè di àwọn ọmọ wọn, àrọ́mọdọ́mọ wọn máa jẹ́ ń bẹ̀, ìran wọn ó máa jẹ́ ń bẹ̀.
Finally mustering courage, she decided to turn the page and called to accept returning to the Yu family. The day she left the hospital, the woman went home disgusted by the man's surprise. He had not come to see her at the hospital to check up preferring to have with his great love.
Gbogbo hatred tó ní sí bàbá yẹn, òun ni wọ́n ṣe embrace Yomi, tó fi embrace olè tí Yomi wá ń jà, Jàgùndà Bàbá Kórèdé.
The man was surprised to see her back. The mistress, for her part, put on a whole new not there, saying, "You came at the right time.
Òun náà ṣe embrace olè tí Jàgùndà Bàbá Kórèdé wá jà náà ṣe embrace ẹ̀.
I just prepared dinner. Let's eat together." The man's sister muttered, "What a big one," and the man scolded her immediately.
Kò ń ṣe pé bí wọ́n nífẹ̀ẹ́ Yomi.
But the woman didn't
Wọ́n ti lè nífẹ̀ẹ́ Yomi sẹ́yìn tẹ́lẹ̀ o,
Okay, go.
contenting herself with saying it was nice to have someone who cooks.
but ó ti tó stage kan, wọ́n ti mọ̀, wọ́n ti cast Yomi pé Yomi o kò ní anything àti offer justice dàn pé kó kàn máa gbowó lọ, kó máa máa parọ́, kó máa máa parọ́.
At the table, the man literally fed the mistress with his own hand in front of her, and even said pretentiously to his wife, "Eat something too." He had forgotten that his wife could not stand spicy food.
Wọ́n ti mọ̀, but they can't say it out because they are using Yomi sef as content pé à Yomi là ń support, Yomi là ń support, and they are there to support anybody.
He tasted a dish from the mistress and almost vomited. He was so used to his wife's cooking that this dish tasted like sewer. The mistress immediately pretended to have a relapse.
They are not supporting anything.
The man hurried to show his concern, but she murmured softly, "It might be the aftermath of saving you last time."
Wọ́n kò wá ṣe content, wọ́n wá ṣe show, á pèrò wọlé. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ bàbá Mohbad náà fẹ́ gbẹ́nu lé, wọ́n á gbẹ́nu lé, wọ́n á condemn ẹ̀.
The woman froze, yet it was she who had saved him last time.
Tó bá jẹ́
It turned out the
Àwọn
pé ọ̀rọ̀ Yomi, ah,
mistress had promised the
ẹlòmíì náà dẹ́ support
Yomi, ah.
mistress with his savior and had been obsessed with it since, but she did not protest, deciding rather to make things easier for him.
Yomi láti sọ pé ah, ó sọ pé Yomi ó fẹ́ ṣe fíìmù ẹ̀, ó fẹ́ ṣe movie, kọ́ lè show, kọ́ lè shoot one or two roles níbẹ̀.
She went back to her room and prepared the divorce papers. Shortly after, the man burst in furious.
Wọn ò ní rí mistake ẹ̀.
"What's gotten into you today?
Bó pọ́n ṣe wá nìyẹn, ọ̀pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ mo mọ̀.
Usually you prepare my food, but today you forgot." The woman replied coldly, "I thought you would sleep in your room with your mistress tonight."
So bó ṣe ṣe tí rí wọn bẹ́yẹn, ṣe ti rí wọn, gbogbo àwọn tí Yomi ń lò nìyẹn, tó ń lò nìyẹn, torí pé àwọn tó fẹ́ di, àwọn náà tó fẹ́ di mega superstar, tó fẹ́ di gbogbo ẹ̀, tó fẹ́ ṣe gbogbo ẹ̀.
The man hurried to explain, "She and I are just friends. Don't be jealous." The woman simply retorted, "You didn't log off your computer. I saw all the history of your conversations." The man turned pale. The screen showed the intimate photos sent by the mistress.
Yomi tó jẹ́ pé ìgbà tí ò tí wọ justice yìí, mo máa ń wò pé èèyàn gidi ni.
He quickly turned off the computer and acted as if nothing happened. Barely had he gone to bed that the mistress sent him another message inviting him to play online, and he was instantly so excited that all desire to sleep disappeared.
Nígbà tí mo gbọ́ pé òun ló mu ló ń fight fún bàbá Ìjẹ̀ṣà, tí mi mọ̀ pé ó kàn fight pápá rẹ̀ tó fi bàbá Ìjẹ̀ṣà tó fi gbowó lọ rẹpẹtẹ.
The woman said nothing, silently handed him the divorce agreement
Bàbá Sùwé.
Tí bàbá Ìjẹ̀ṣà náà, wọ́n tó dá owó fún tán ní pé kò kówó lẹ̀.
and asked him to sign. But the man paid no attention and continued playing,
Ọ̀pọ̀.
Ah, ṣebí nǹkan lára victim ẹ̀ wà lára justice yìí tó máa ń sọ,
not even bothering to put his fingerprint, asking the woman to do it for him. Seeing his attitude, the woman completely gave up
Ah,
wọ́n tó máa ń sọ náà, tó
and placed her own hand on
mo mọ àwọn èèyàn tó
jẹ́ pé
the agreement. At that moment, he totally ignored that he had just lost the most
máa ń pè mí pé àwọn ti dáwó fún Yomi bàbá Ìjẹ̀ṣà kò kówó.
victim náà jẹ́ lọ́dọ̀ Yomi tó ti mú, tó ti gbá wọn nígbà tí bàbá Ìjẹ̀ṣà.
important person in his life. The next day, the man's parents learned that his wife had left the hospital and came to visit him eagerly.
Wọ́n sọ náà, wọ́n sọ, ó tó máa ń sọ pé Yomi, Yomi tó jẹ́ pé ó gbowó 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 lọ́wọ́ wọn títí dìsìn.
But upon opening the door, they were stunned to find the mistress in their home. The father demanded to know why she was still there. It turned out the mistress had left the man because she had accepted his father's money.
Kó tilẹ̀ lọ bá Ìjẹ̀ṣà appeal, kó lọ ṣe kinní kan, àbí kó tilẹ̀ lọ wò ó nínú kinní kọ̀ọ̀kan.
The father had long identified her as a bad person and wanted to dissipate his son's feelings.
Ó kàn mú, ó kàn gbàgbé ẹ̀ síbẹ̀, ó ní ẹ pé kò ní pẹ́ jáde.
But the man always blamed his father for believing he had broken his great love.
Ìgbà kan voice note Yomi kan jáde náà, tó sọ pé kó máa rọ́jú o, pé tó bá yá pé ó máa mú pé yes, máa pé ó máa jáde, pé kó ṣàrímẹ́ síbẹ̀ o, pé kinní kan o, kó má mú, kó má lọ, kó má kú gbógun jẹ o.
Seeing his son's stubbornness, the father ordered him to kneel and admit his faults. The man knelt reluctantly as the father was about to lecture him, taking it for him in a last gesture before leaving. The man panicked and tried to help him once more.
Ìwọ gba kámú o, gba kádàrẹ́ o, gba kádàrẹ́ o, bó ṣe sọ
Seeing his son's stupidity, the father fainted from
Ṣé tó
fún
rage, but was saved thanks to the
bá jẹ́ àbúrò ẹ̀ kan
Ìjẹ̀ṣà nìyẹn.
emergency care.
tàbí daddy ẹ̀ ló wà mẹ́ta báwọn ẹbí ẹ̀ kan, á sì máa keep trying ni.
But even then, the man still did not understand why his father hated the mistress so much. She was so nice and harmless, while he was still perplexed.
Bàbá Sùwé náà, bó ṣe fi bàbá Sùwé gbowó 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 nìyẹn.
His sister came to tell him that his wife had left,
Wọ́n ṣe bí pé
Ó lè ní,
leaving only a divorce agreement.
òun ló dúró ti bàbá Sùwé,
The man looked at the agreement completely stunned.
ó lè ní àwọn ẹbí
òun ló dúró ti
On their wedding
bàbá Sùwé ò fẹ́ rí.
bàbá Sùwé.
anniversary, the man spent time with his mistress.
Àwọn ẹbí bàbá Sùwé wọn ò fẹ́ rí lẹ́nìí mọ́.
Did I do anything for him? Because of pé.
The doctor tells Sonia Harry only has a slight fracture in his left elbow.
So many things happened behind closed door, and the police knew that the Lagos messed up.
With a cast and 10 days of rest, he'll be fine. Sonia breathes a sigh of relief.
They took it up.
She quickly thanks the doctor.
Investigation started.
After the doctor and nurse left.
Police started coming to Lagos, to look for these people and everything. Now, Spending was picked up on Monday. We kept quiet because we needed to use Spending to lure other people out. Was the reason we never came to celebrate any victory, because to us, picking Spending is not yet a victory.
What locus standing do you have to be in this matter? Can you tell us the locus standing that you have
Some of us have private chatted him. Please stop saying this Abuja runs. We've done that as early, as far back as 6 months ago, just to make them keep quiet because we don't want to destroy things. These police didn't want to work in the first place. We are forcing them to work. Now some of us are giving them the reason not to work again. Because if somebody is investigating people and saying they want to pick them up, and you are crying out telling the people they are coming for you, we are coming to pick you up, what do you expect? Do we expect them to sit quiet? We know what Nigeria is now. Man, no man. If you know people, you can get away with certain things. So these people have started pressing their buttons as usual. So we all want justice. But if it doesn't come, some of us won't feel bad anymore because we've given our best. We've given everything. We've gone above and beyond. So we've tried our best. So anytime soon, you might hear that Spending has been released. We are still on them. We're still pushing them. We are still trying. But even if they now release Spending, we'll bring out everything. Then the public will decide where and what to do from there. Based on what we have done, all our investigations will bring out everything. All the proofs are going to start coming out very, very soon. In fact, it could be from tomorrow. We need to roll out everything. We've done our best. We've kept our terms with the police. But right now, we are ready to spill everything.
Caramel, can I ask you a question?
Go ahead, please.
Okay. I've heard you talk, and I have to ask one important question.
Okay.
Why can you be clear as to why you guys went undercover, not on the ground? The word is undercover, number one. Number two, what was Spending arrested for? You need to clear that. Those two things. I think it's good for the public to know.
Thank you very much. The fourth reason we went undercover was as an advice from the police themselves.
People are trying to hijack what does not belong to them.
I need deep thinkers to uncode that right now.
They are trying to hijack what belongs to me.
It was an advice from them.
That is, they are trying to hijack what belongs to Yomi.
So if I want to work with you, if I didn't want to work and you force me and I say, okay, for me to do this, you have to go undercover.
Yomi
Would you go undercover or not? If you really need that thing to be achieved.
See,
We know what Nigeria is.
I'm going to
One person can con one person and say, don't do that job.
okay?
Or your own job will be at stake.
I'm going for a walk. I'm going to be okay.
Do you know how many people they've changed on this job?
And I'm going to on
Mohbad's case? Do we know? Do you know how many CPs have died? I hope you are following.
and Iyabo Ojo. I see, like, going on the comment section, I see that a lot of people, I should really recorded
I hope that answers your first question. Then the second question, why was Spending picked? Spending was picked, but they never told him why he was picked.
I'm very busy when I get I might as well just do
He was told he was picked because of a phone, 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 not because of 3 seconds.
A lot of
He didn't even know it was Mohbad's case that they picked him for until he got to Abuja.
or maybe I should send it from or should I?
That's another thing.
You don't look healthy at all.
Because we wanted to use him to lure others from where they were.
To shut I recorded Honestly, people, I don't know.
These people have been in Eden for more than 2 months. We've been spending money to track them.
You are just, you're just exactly
Police have been in hotels in Lagos all the way from Abuja for months.
Minor has an opinion. It doesn't mean Iyabo will do it or he has an influence over Iyabo's behavior or whatever she wears or anything.
Do you know the cost of that? On some few set of people, just about 10 people, footing that bill endlessly.
It is just an opinion. We need to,
And when I got this information this morning, I'm still shaking. I am shivering right now because are all these efforts going to go to waste? Are all this money going to go to waste? Are we going to allow a criminal to roam our streets? Not even a criminal now. We have more than one of them because if you're an accomplice to something like this, you're also a criminal. Are we going to allow these people to roam the streets? These are the passion that are driving some of us. No money, no fame. No. All we want is a sane society, a safe one another. So that's the reason we're speaking out now. We've pleaded with this person, stop talking about this thing. Please keep quiet.
Fẹ́ ọkùnrin, wọ́n ní ọkọ, obìnrin ni ọmọ ẹ máa lọ mú lọ́kọ.
You've not even attained success. But the thing I want you guys to know, if somebody is making money from an avenue, you can't stop it.
No. Ọmọ Bọ́láńlé decide Nigeria
And the person wouldn't want you to stop it. That's what we should know.
Nigeria is an anti-justice.
But those working undercover They've never, if anybody has come to you to say, "I'm working undercover, give me money," please come out and tell us.
Well, let me over to generals. Said this whole thing is laughable.
Nobody.
And let me tell you something that they are doing with justice for Mohbad.
You don't need to believe K-Crown. We don't need you to believe anything.
What they are using Yomi and Arifa and for
But when you see evidences, you will know. We have evidences.
is to calm the nerves
Caramel, have you explained the spending bit?
Why did anybody come out to say on Monday?
Sorry, I missed that bit. Have you explained the spending bit to them?
I've explained now.
Please?
I've explained.
Okay. No, I missed. I left my phone for a minute. That's why I was asking. Sorry.
Okay, it's all right. I've explained.
Thing and
So it only takes a smart person to be able to decode all this.
About doing the right thing concerning justice for Mohbad.
We won't say more than that. But from tomorrow, we'll put out evidences of all that has been going on.
They do not want you to use against them by the time the campaign set in next year against 2027 election.
We will put out evidences. We don't need, we've been shouting, we've been talking.
Let me tell you, it is all
What has happened in 2 years? Nothing.
They are not interested in justice for Mohbad.
So you can't keep doing the same thing over and over and expect the same results.
If the government There's nothing like mama pick mama pick
You're fighting with people that knows how to create a WhatsApp group to manipulate a judge, to tell you what the judge is going to say, and you want to keep going out saying the things you want to do.
What are you picking lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
No, it doesn't work that way.
You know those people in the house.
You have to re-strategize.
Why didn't you arrest all of them and interrogate them ferociously?
You're working with people that created a WhatsApp group 2023 to tell you what the judge will say in 2025, to tell you how the corona was going to end.
Ferociously. Why?
And you think you still have to come out and keep talking.
Government of APC and Tinubu and Sanwo-Olu, they are not interested in justice for Mohbad.
No. If you're smart, you should outsmart them by going quiet. Why did they have a WhatsApp group to plan things behind and not come to the social media like we do every now and then?
That's the family. They know wọ́n ṣe ikú tó pa Mohbad. Wọ́n dẹ̀ mọ ọwọ́ tó wà bẹ́ẹ̀.
And if somebody says, "I'm going to work with you," but you have to keep quiet, you have to go undercover, what do you think we should do?
They are not interested. So don't allow them fool you. They are not doing anything with justice for Mohbad.
If truly we want justice, we have to work with them undercover.
They are not doing anything. Don't allow Yomi to fool you in the name of the government.
So tomorrow, we will come out.
Nigeria has approved.
Flyers will be out to let you guys know more so you can have proofs to know what has been going on.
Tinubu has spoken. Presidency has approved. He's deceiving you people. If you are giving your money to Yomi in the name of justice for Mohbad, and you come to this social media to say you have spent your earnings, you have spent your gratuity, you have spent your God will punish you.
Because at this point, we don't know what to do anymore. We've done our bit, we've tried. So if we have to call out the police at this point, we will call out the police because we don't know what to do anymore.
You are giving money to Yomi not because of justice for Mohbad. I'm saying it again.
Okay, all right, Mama.
Thank you very much.
Can I ask a question?
You don't need to give your money to Yomi
Please feel free.
if you are looking for justice for Mohbad.
All right, Mama.
You don't.
What is the stand of the police now in all of this?
You are fooling yourself and Yomi is fooling you.
What are the police saying?
Yomi that you are giving to your money to is always in his own house, relaxing.
Now, just saying with all that is going on, yeah, they've picked this, they've picked that, knowing fully well.
And you that you are working there now you are wasting your money and you're giving your money to Yomi.
Let me even start from here. This guy was picked on Monday.
You are just gifting Yomi because you like his pot belly and you like his big head.
They were meant to pick the others on Thursday. They've even used his phone to lure those ones to a certain point where they were meant to pick them on Thursday night.
You are not giving money to Yomi because of J4M. Give a sign of money to you. And woe shall betide anybody that gave his money to Yomi or gave money to bring the silence and will come out to say, I spent my money for justice for Mohbad.
Police has been in Lagos a week before that. On Wednesday, no, on Wednesday morning, he was taken to Abuja.
Eléyìí burú bá yà wò. So everybody should know where you are putting your money to.
And I told my team, I said, this guy, if he gets to Abuja, our town crier will get to know about it and he's going to blow the cover.
Know where you are putting your money. Know where you are putting your money.
They were like, "Ah, they're going to tell the police to make sure he doesn't know."
Àwọn eléré ibú tó ń fún tẹ́bí lówó àwọn náà nípa àwọn náà náwó wọn sórí justice of Mohbad.
But somehow he got to know. And he came on Thursday morning to blow the cover. Now, if they blow a cover on Thursday morning,
Àwọn ló ẹ àwọn tó pa Mohbad lówó àwọn náà nípa àwọn náà náwó sórí justice for Mohbad.
how do you intend to pick the people that they've already sent a message to go somewhere so that they can pick them up?
Títí títa. Don't deceive your forefathers o.
Do you think they will come there?
If you are giving Yomi money, you are just giving Yomi money for nothing.
Do you?
Yomi is not doing justice o.
Because they're already aware that the person that sent them a message has been in police custody.
That's the sign of money to me. Woe shall betide anybody that give money to Yomi and will come and say that I spent my fortunes on justice for Mohbad.
So what do you think the police will feel at this point? Is that not messing up with their job?
You spend your fortunes on nothing. Bí àwọn náà lè lọ fún Yomi ní blow job.
And we are compelling them now. Maybe they should just put a warrant of arrest or rather declare them wanted because we are even tired.
That's what you tell us. Àwọn náà máa lọ fún ní blow job.
They should declare them wanted and pick them up if they need to do their job.
That's why you are giving him money. Ìwọ gbogbo most of you especially ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, gbogbo yín ti fẹ́ bá mọ̀mọ́ àti ìyàwó ilé àti adélébọ̀ àtọlọ́mọdé, gbogbo yín ni wọ́n ló ń fokó lọ káàkiri.
But let's not forget, this same police has never wanted to do anything, starting from Lagos. Starting from Lagos. We are still trying to see what we can do with our lawyers.
At least justice for Mohbad náà ẹ tún máa gbóyún títí yẹn ti bá yín,
If there's a way we can twist them to make sure they do the needful.
títí yẹn ti bá yín, títí yẹn ti bá yín.
But right now, it's messing things up.
Ẹ̀yin wèrè,
By now, we would have been celebrating that 4 or 5 people has been picked amongst them. But look at where we are now.
títí yín ti ta nìyẹn o, títí yín ti ta nìyẹn.
Look at where we are.
Okay, Caramel, second question. So the people that they have picked, or all the time they've been working, if you take it back to 2024, they must have gathered some facts or information that should aid the police to publicly investigate the case. True or false?
This case has been investigated to a point. We have everything. We'll put it out tomorrow. That's why I said at this point, I think the public needs to decide where we are going on this case. We are tired of carrying all this all ourselves. We'll put everything out and let the public come together. Maybe if we need to get a lawyer, a radical lawyer, maybe they can take it out. But the investigations we have, far than, I mean, far more than what the public knows at this point is available.
Thank you so much.
But the thing is, we can't trust the family. No member of the family can be trusted. So the public has to take this upon themselves.
I greet all generals and gladiators for the massive support that Shamsodium.
That's it. Any other question?
Does anyone want to ask question?
And all those that have contributed.
Okay, let me let others ask.
God will punish them and punish their generations.
TSL Yaba Alayo Arike Adura Mitigba. Does anyone want to ask question?
Thank you so, so, so much, ma. What I believe in is silence is golden. It's not everything you come on media to say, to split out. I won't lie to you. Even, sorry, I will speak Yoruba because I love Yoruba so much. English man fail me. Even when you're doing something in your family, you will see some pastors that will tell you, don't say it out until when that stuff actually actualize. So, oh no man. So going on the cover, I will never fault you. All what we want is Mohbad to get justice. Thank you very much, ma. We so much appreciate all the undercover, under surface, back cover, gbogbo yín la appreciate. As many that are still undercover, we still thank you. But I know some people are still under. That one is so sure. Under Shiwa. And I can assure you, Mohbad will get justice. Thank you so very much, ma. God bless you.
Thank you very much.
Thank you, ma. Thank you, Carmel. Oh, at this point, I don't know if you supervise. Sorry, sir. I just want to say something from my own opinion.
Okay, go ahead, Mama.
Since they said anytime from now, spending can be released, I don't know if maybe they can still be a reverse back in maybe before tomorrow. So I don't think for you to open up for now, you should just keep the remaining to yourself. Tomorrow, since you promised coming out tomorrow, at least supervise is always here. His platform is always open. You can come back and give us, because if we releasing many things now, we don't know who is who here, and you know, something can be reversed back before tomorrow. So I don't. What do you think? Thank you very much.
I'm hoping so too, and I'm praying so, because I don't want all our efforts to go to waste. Not the money, not the effort, not the emotions of everybody. I don't want it to go to waste. But I'm hoping things can be reversed. And I'll leave everybody with one question. Can we all find out where Mohbad's body is at this time? Can we all find out? Thank you very much. Good night. Thank you,
Hold on.
Let me ask my question before you go.
Caramel, please hold on. I think some people still want to ask you some few questions.
Good afternoon, host. Good afternoon. And the panelists, the commenters. Yeah.
Good evening, my brother.
Please, you said you guys are coming out tomorrow, right?
Yes.
Okay. Are you guys going to show your face? How many of you?
You will know all that by tomorrow.
Okay. Are you gonna show your face tomorrow?
There are people you know already, but you will know more.
I know, I know. I don't want to know. I don't want you to tell me that now. Maybe tomorrow, so that everybody can see you. That's what I'm asking.
Sure.
All right. Thank you. Appreciate it.
From the voice.
All right. I think moderator, please bring those up who want to ask questions as well.
Please, brother, you can bring me down. Some people say I'm working with them.
Ẹ gbádùn ni.
Stay, Adura Mitigba, please stay there. You have not finished your submission the other time. Please.
I don't stay there. Then where they go? Stay there. Nothing do you stay there.
K Crown, please go ahead, my brother.
All right. Good afternoon. Yeah, I want to. There are a series of questions I want to ask, and it's going to be very direct. Number one, is Arifa part of you guys?
What does that have to do with anything?
No, it's just a question. It's just a question. Just a yes or no question.
Okay, I can choose not to answer that. I just said tomorrow, you will know who and who is working.
No, I'm not asking if I'm not asking your team. I'm only asking if he's part of you. The reason why I'm asking is because a lot of controversies has generated lately, and I think that there needs to be clarity on that first. So that's why I'm asking.
I've answered your question. I said you will know people.
And certain things that you know that is being said.
I'm listening.
K Crown, are you there? We can't hear you again, K Crown. K Crown, are you there? Okay, I think K Crown is not there. TSL, Alayo.
All right, I have to leave because I have to leave my desk to
Super Vibes, no vex, so
Okay.
Caramel, I'm advised to inform you that you're not coming out tomorrow. If you like, call me undercover. My name is Undercover 001. I go put my name today. But Caramel, they say you're not coming out tomorrow, so I'm advising you as advice. All right, bye.
No problem. Thank you very much.
My other question is this. Now, while you are narrating, spending and the arrest, you are narrating it as if these people are actually in hiding. That is how you say, okay, you made mention of, they say you don't want this person to know about it, you are not blow the cover and all of this. You are narrating it as if all the people involved in this case are in hiding. Now, my question is, have they been invited prior to now that you became undercover and you start looking for them? Because now you said your Spending's arrest was used to lure them. Now, so is it that they've been invited before and they were nowhere to be found, and that is why you were using those tactics to work?
Have you asked Mr. Yami same question? Same person that's told you that there's a warrant on this, on that. Have you asked him?
Oh.
I'll reach out to you tomorrow. Thank you and have a nice day.
I think the problem we usually have in Justice for Mohbad is because sometimes when we ask honest questions, there's always this way of people twisting it and say, have you asked this person? Have you asked this? Has he asked that? You are the one talking, you are the one explaining, and I'm asking you based on what you are saying. You are asking me that, have I asked Yomi this? Have I asked Yomi that? That is where the problem is.
She's not here again now.
K Crown, I think she's not here again.
Uncle K Crown, she's not here now. She's not here again. She has gone
She's not
I know she's not here again.
to bed.
here again, K Crown.
And so why you blowing?
I know she's not here.
She will choose to answer you or not.
But
Yeah, I think she said probably they will be coming out tomorrow. So maybe you can reserve the question to tomorrow.
no, she said
Wait for tomorrow now. Then you ask your question.
Supervise, they have said they have cancelled their tomorrow. They said I should tell her that they are not coming out. But you know, yes, they know they come out though.
Okay, they said they are not coming out tomorrow again.
Oh, Daniel. No, oh, Daniel, more. Yes, sir. I said they Mm-hmm.
Ah, oh,
Supervise, wait, I still change my name now. Undercover 001. So maybe nothing than me. Okay, hold on.
ah, oh, yeah, okay.
Super vibes, super vibes, super vibes.
Okay. I'm with you. Go ahead.
Now, I feel that in as much as anybody feels that they have the right to answer
For those people who are asking me if I'm undercover, when you sleep on your bed, yeah, keep it cover body yín ni.
And that substance is very important because you can't tell me that spending was used as a decoy. Okay? If you say something is used as a decoy, how police do that?
Adura Mitigba, go ahead, Mama. You were saying something the other time, right?
Look,
Jare, before they will start calling me names, I don't care anyway. Aha. What I'm saying is, I'm talking about Bukky Jesse.
so I think I need to
I was talking about Bukky.
You need vitamin C.
vitamin.
Yeah.
That ó gbé wa lọ sí, ó gbé àwọn those are gullible followers lọ sí
You don't eat fruit. Why you eat fruit? But you are
Well, the
Agba Omi.
eating sweets.
fruits are paining me. What are you?
You have to look for the ones that it's not the fruit that they have to.
Then she now decided to drop them there. And I was now saying we should all relax.
The strawberry what?
Mohbad will get justice.
Who are you asking? Because you need vitamin C now.
And the justice,
Strawberry.
You go to DM and buy vitamin C.
it will come very soon. And I don't know how it will come. But this message
DM.
Yeah, vitamin C, you need the
goes to the Alobas.
And I will just
tablet. They will be making it.
This is for the
my medicine.
They will be making it.
Alobas.
It's like sweet.
Your family, to Wunmi, the husband of my youth, you all failed Mohbad.
Okay, I will buy it after ask Dada. I can remind Dada. What's today?
You all failed Mohbad. There is no money that
What day is it? Okay, Tuesday.
Go and buy it.
Hey, not now now. Where's the money?
you're with now or the one which you
You need my phone.
Oh,
intended in making. Sorry, I'm going to go to Yoruba again because I love Yoruba so
where is it?
So you have to look for vitamin C that is cheap and go to buy bonbon.
much. Kò sí owó tí ẹ máa gbà ní orí ikú bọ̀bọ́ yìí àbí tí ó wà ní ọwọ́ yín tó máa gbé
Or you go to Apotek.
But it's expensive now.
sọ́wọ́ yín, ó máa dàbí afẹ́fẹ́ ni.
It's like 2 euro. Vitamin C, bonbon.
Torí ìkà ìkà ní ẹbí rádaràda ní.
It's not just about you say you need vitamin. If you go to Apotek, you need vitamin C for you get stuff for your tongue.
Ẹ dẹ̀ rántí pé death is
Wound. For your tongue, you need vitamin C.
Okay, I'll go
Go to Apotek.
inevitable.
after school.
Gbogbo wa la máa kú.
Now you know how you want to come buy am. I wanted to give you my phone to go and buy it.
Kò séèyàn tí ò jẹ́ kú ní gbèsè.
How your phone?
It's okay.
Right now, we don't know where Mohbad's remains,
It's okay. Just off the light.
Okay, but after school, okay?
where you kept them, where you kept it.
Off the light.
But as God liveth, tí ó dẹ̀ jẹ́ òun ni Ọlọ́run, tí ó
Bye bye. I book you 8:20, yeah. I should wake you up 8:20, yeah.
Yes. What is the time now?
jókòó sí orí ìtẹ́ tó dẹ̀ fi ayé ṣe ìtìsẹ̀, torí ayé ni gbogbo wa wà, ilẹ̀ máa bí
To 5.
Yeah?
You're not going to book for school again, right?
ọ̀run dẹ̀ máa bí.
I don't wanna go.
On what you have done to this boy, heaven will ask you. All of you will not go unpunished. Everyone making evil money. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbowó in the past, gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó in order for you to start telling the public lies and all these things. Owó yẹn kò ní pẹ́ lọ́wọ́ yín. Ìyí tó máa ṣẹ̀sín tó máa ráre ló máa pọ̀ ọ́nù yín. Ẹ máa ṣẹ̀sín, ẹ dẹ̀ máa ráre. Tí ẹ bá fi òótọ́ ṣe justice yìí, I will tell you the truth about it. The Lord will enrich you. This is not kò ń ṣe, I am the living witness of what I'm saying. That's why I will not follow anybody like a zombie, because nobody called me into this justice. Inú yàrá tí mo wà báyìí, òun ni mo ti gbọ́. I don't know Mohbad before. I had ni, mo gbọ́ ni. So I'm telling the whole public, I'm begging everyone, follow this justice for Mohbad in truth and in spirit, and heaven will reward you accordingly. As many of you that where it is the real and you're not in the right line, please, there's still time for you to repent. As many people that knows what kills Mohbad and you're hiding it, you still have a long way, long time. You still have the time to repent. Ẹ ṣe ń sìn torí ìdájọ́ ń bọ̀. Gbogbo nǹkan tá a bá gbé ṣe ní justice yìí will be repaid back, whether we like it or not. Ẹ ṣeun sir. Thank you, everyone. Ẹ ṣiṣẹ́ rere.
Lady Leo, you want to say something?
Yeah, I changed my account. I switched my.
I know, I know, I know, I know.
From the start, they say when the foundation is faulty, what can the righteous do? The foundation has been faulty from the beginning. We were supposed to, the father of the disease was supposed to take the right track, the start, and all those things were missing. You know, where there was a time I said in Olori Ebi platform that when we're talking of homicide case, there are procedures and procedures that should be taken from the day one of his demise, because there should be a fingerprint, there should be a finger forensics, there should be his close forensic All those kind of things. And even the car he took on that day, even the clothes he wore, the people that visited the house.